Káàárọ̀. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo dẹ̀ kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Àyè tó ní kálukú wa ò ní gbóná mọ́ wa. Irinṣẹ́ wa kò ní dojú ìjà kọ wa. Àwọn tó ti dá nínú ọ̀rọ̀ wa, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn tó kù díẹ̀ káàtó nínú ọ̀rọ̀ wa, Ọlọ́run ọba á bá gbọ́ bùkátà wa. Àmín àṣẹ. Ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel òun la gbé wá. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa wípé àwọn fídíò tá à ń ṣe jáde yìí, ẹ̀kọ́ là fi ń kọ́, ẹ̀kọ́ là fi ń kọ́. Kó ṣe pá ń gbá àwọn fídíò yìí jáde láti fi jẹ́ wípé à ń ba ẹnìkan jẹ́, àbá ń ba àwọn kan jẹ́, àbá ń ba ṣọ́ọ̀ṣì kan jẹ́, àbá ń pọ́n ṣọ́ọ̀ṣì kan lé, à ń pa àwọn kan lé. Rárá, kò rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ṣẹ̀dá, ká sọ ọ́ jáde, ká gbé jáde, káwọn èèyàn ó rí i, torí wípé ká má bàa fi ọ̀rọ̀ ara wa kọ́gbọ́n. Ẹni tó bá di pọ́rọ̀ ara rẹ̀ gangan ló fi ń kọ́gbọ́n, ẹ rí i wípé ìyà máa jẹrú wọn, ntínú wọn sì ti máa ń pàdánù, ó máa ń pọ̀. Ìyẹn tó lọ́wọ́ bá ní kí wọ́n pàdánù ẹ̀mí wọn, kọ́lọ́ọ̀ má jẹ́ ká rogun ikú. Gbogbo lásìkò tí sì ń bẹ ní orílẹ̀-èdè yìí, kọ́lọ́ọ̀ kó kún wa, kó ràn àwọn ọmọ Yorùbá lọ́wọ́, kó ràn orílẹ̀-èdè yìí lọ́wọ́, kọ́lọ́ọ̀ kó bá káńsù àwọn bandits panipani pàǹpà yìí. Àmín àṣẹ. Ọ̀tọ̀ ní fídíò tí mo fẹ́ ṣe, ṣùgbọ́n wọ́n send àwọn fídíò kan sí mi pé mo gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí, wípé mo gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí. Kí dẹ̀ nìdí ọ̀rọ̀ tí wọ́n ní kí n sọ ni wípé ká yànnàná rẹ̀ pé bí ìṣe máa ń ṣe bọ̀ wá látẹ̀yìn, tó jẹ́ wípé màá yànnàná fídíò nítorí jẹ́ nǹkan ìgbádùn bẹ́ẹ̀, gbogbo wa lájọ fetí gbọ́, àjọ fojú rí. Gbogbo tó jẹ́ nǹkan ewu nínú rẹ̀, àjọ fetí gbọ́, àjọ fojú rí, tí wàá fi jẹ́ wípé àwọn tó ti jìn sọ́fìn yẹn, kí lọ́nà àbáyọ fún wọn láti bọ́ ńbẹ̀. Then àwa tá a jìn sọ́fìn, á ti dá a mọ̀ wípé àárín yìí o, ewu ni. Wọ́n ní tí bá wọ́n ní kú tó ń pọ̀ ojúgbà ẹni, òwe ló ń pamọ́ ni. Wọ́n dẹ̀ ní Ọlọ́run má jẹ́ ká fi ọ̀rọ̀ ara wa kọ́gbọ́n. Kọ́lọ́ má jẹ́ ká fi ọ̀rọ̀ ara wa ká fi kọ́gbọ́n. Ẹ tó bá ti di pé à ń fọ̀rọ̀ ara rẹ̀ kọ́gbọ́n, ẹ rí i pé àbùkù ti wọ́, ẹ̀tẹ́ ti wọ̀, kódà ó lè já sẹ́wọ̀n, ó lè já sátìmọ́lé. Ọlọ́run má jẹ́ ká rógun firing squad, ó lè di pé kán condemn rẹ̀ níbẹ̀. Ìdí nìyẹn tá a fi ń gbé àwọn fọ́nrán yìí jáde. Wọ́n tó di pé ìṣẹ̀lẹ̀ àǹtí Mọ́rẹ́níkejì ó ṣẹlẹ̀ ní Àgbàlá Gabriel, ẹ rí i pé Mr Muideen Àgbàlá Gabriel òun ló kọ́kọ́ gbé Pásítọ̀ Àgbàlá Gabriel jáde tó kìkì kàn káàkiri àgbáyé. Gbogbo táwọn yẹ̀ gbọ́dọ̀ tí ju ọdún 2 lọ, ọdún kàbọ̀ ọdún 2 sí kò gbọ́dọ̀ tí ju bẹ́ẹ̀ lọ. Tó bá jù bẹ́ẹ̀ lọ, bílíńjà báyìí náà ló máa fi lé. Ẹ rí i pé ẹnu kùn Pásítọ̀ Àgbàlá Gabriel ńgbà yẹn, ẹnu kùn wọn gan o. Dẹ́n pàápàá jùlọ ńgbà yẹn, bàbá yìí ò rí ọ̀rọ̀ ẹyọ kan sọ jáde. Ìyẹn Pásítọ̀ Àgbàlá Gabriel kò rí ọ̀rọ̀ ẹyọ kan sọ jáde, ó dákẹ́ ní sim tí agbẹnusọ wa ń bá a sọ̀rọ̀. Bóyá òun lọ́gbẹ́ni yẹn ni o, bóyá kan wù ní o. Ìyẹn obìnrin kan tí ń bẹ ní Amẹ́ríkà, ìrántí orúkọ rẹ̀ mọ́, òun ni wá ń jẹ́ agbẹnusọ fún Àgbàlá Gabriel ńgbà yẹn. Tẹ́lẹ̀ bá sọ̀rọ̀, òní ọ̀dà lóhùn, bí tó ń sọ̀rọ̀, òní ọ̀dà lóhùn. Kò dàbí ẹni tó lọ́rọ̀ gangan kò fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀rí pọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn yí lọ́wọ́. Tí àǹtí Mọ́rẹ́níkejì ló tún ṣẹlẹ̀ yìí, ẹ wá ti rí i wípé kì í ṣe pé wọ́n ń parọ́ mọ́ Pásítọ̀ Àgbàlá Gabriel, kì í ṣe pé wọ́n ń parọ́ mọ́. Ohun tá a bá fẹ́ gbéyẹ̀wò ní àárọ̀ yìí, ó ní ọ̀rọ̀ Mr Muideen.
Ọ̀rọ̀ Mr. Muideen Àgbàlá Gabriel rí pé ó ti kọjá sẹ́yìn, but wọ́n wá fà àwọn fídíò kan ránṣẹ́ sí mi pé ah, pẹ̀lú làákàyè tí mo fi gbé ètò kalẹ̀, mo gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí rẹ̀. Ìtẹ̀yìn tí ẹ̀dẹ̀ jẹ́ subscribers wa, ẹ̀yin viewers wa, ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa, ìtẹ́ bá sọ náà látẹ̀lé. Fídíò méjì mo ti ní tí mo fẹ́ ṣe, ṣùgbọ́n eléyìí mo gbọ́dọ̀ mú òfin yín ṣẹ, kémi kí n mú àpọ́nlé fúnra mi, torí wípé ẹ̀yin náà lẹ̀ ń wo àwọn fídíò tá à ń ṣe, táwa náà fi ń gàpá pé a ní viewers, a ní subscribers. Ilé ayé yín, ọ̀nà yín kò ní bàjẹ́. Rí pé mi ṣàdúrà fún yín gbogbo gbà. Gbogbo ibi tọ́rọ̀ yín dá sí, Ọlọ́run bò ní fọwọ́ bàjẹ́ kan. Ibi tó wá kù díẹ̀ káàtó fún kálukú, Ọlọ́run bàbá gbọ́ bùkátà wà mí àṣẹ. Ẹ má jẹ́ ká tanra wa. Nígbà tí ọ̀rọ̀ Mr. Muideen ṣẹlẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bú Mr. Muideen. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bú Mr. Muideen pé aláìmoore èèyàn ni, aláìmoore ẹ̀dá tí ò ní tẹ́lọ́rùn. Kódà àwọn kan sọ débi pé ó fẹ́ fi dínà mọ́ àwọn ìyókù tí wọ́n tó fẹ́ gba orí lọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, wọ́n fẹ́ fi dínà ni. Ṣùgbọ́n àwọn onílàákàyè, ọlọ́gbọ́n, olóye, àwọn wà kúrú, wọn wà wo bọ́rọ̀ ṣe ń lọ, wọn wà mú tí ń jẹ́ point, tí ń jẹ́ point, wọ́n mú jáde. Ẹni point tí wọ́n á lẹ̀ sí mi pé kí n gbé jáde. Káwọ́kọ́ tó tẹ̀síwájú, ẹ rí i pé a máa àǹtí kan tí wọ́n kúrú díẹ̀ báyìí tí wọ́n ń ṣe comedy, Àǹtí Rámọ́tà, tí n bá ṣe mistake, Àǹtí Rámọ́tà tí wọ́n ń ṣe comedy. Ẹ rí i pé Pásítọ̀ Àgbàlá Gabriel, wọ́n fẹ́ ran obìnrin yẹn lọ́wọ́. Bóyá obìnrin yẹn ló lọ bá wọn ni, bóyá àwọn kan ló gbé lọ bá wọn ni, bóyá Àgbàlá Gabriel ló pè. Ṣùgbọ́n àǹtí yẹn lọ sí inú church Àgbàlá Gabriel yẹn. Alájẹ́ lè bá wa ṣe ń gbọ́, àwọn kan wá ń sọ wípé ó fẹ́ ran Àǹtí Rámọ́tà lọ́wọ́, ó wá gbé Àǹtí Rámọ́tà lórí condition kan, Àǹtí Rámọ́tà náà gbé lórí condition. Ẹ jẹ́ ká fi làákàyè gbọ́rọ̀ yìí o. Ibẹ̀ làwọn èèyàn tí wọ́n ń kan sára sí Àǹtí Rámọ́tà yìí pé obìnrin yìí kàn kúrú ni, Ọlọ́run ọ̀kan bùn lára ni, ó ní làákàyè, ọlọ́gbọ́n, onímọ̀, olóye, ó sì ronú àná, ó ronú òní, ó wá tó jẹ́ ẹ̀dá tí ń garùn wo ọjọ́ ọ̀la pé àpò lọ ló ṣe rí. Àwọn èèyàn wá ń credit Àǹtí Rámọ́tà. Ìjẹ́dẹ̀ ń credit Àǹtí Rámọ́tà fún ni wípé kí lórí ẹ̀dẹ́, oore ẹ̀dẹ́ téèyàn ó ṣe fẹ́ dà tí gbogbo àgbáyé wà gbọ́ pé Pásítọ̀ Àgbàlá Gabriel sọ̀rọ̀ fún Àǹtí Rámọ́tà. Torí kẹ́jì Àǹtí Rámọ́tà náà bá tó jáde o, kì bá le ju ti àwọn ọmọ rẹ́ni kejì lọ, kì bá le ju ti Mr. Muideen gan lọ. Ṣùgbọ́n Àǹtí Rámọ́tà ló fi ọgbọ́n bọ̀, ló fi làákàyè sí ẹlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́. Wọ́n náà pẹ̀lú Pásítọ̀ Àgbàlá Gabriel ti agree. Pásítọ̀ Àgbàlá Gabriel wá ní pé ilé tóun ọkọ̀ fún wọn o, tóun bá gbé Àǹtí Rámọ́tà jáde, pé kí wọ́n ṣe àánú fún un, inú ọgbọ̀ òun ló máa wà. Ìyẹn níbi tí wọ́n kọ́ ti bàbá Súlè Suebebe sí, bàbá ti gbàgbé, bàbá tó ṣaláìsí yẹn, Ọlọ́run kọ́ bọ̀rùn kẹ́ ẹ̀. Ibi tí wọ́n kọ́ ti Mr. Muideen sí, níbi tí wọ́n kọ́ ti ọmọ ìyá àbèjì ọmọ aráyé lé sí, wọ́n láti Rámọ́tà wà ní rárá rárá, tẹ́ bá ràn mí lọ́wọ́ lóòótọ́ lóòótọ́, Pásítọ̀ Àgbàlá Gabriel, òun ti nílé kan tó ń kọ́ débi bóyá lintel ni àbí roofing level, ilé òun gangan òun ò mú yín lọ bẹ̀, oníkẹràn òun lọ́kùn wọn parí ẹ̀. Ṣe pọ́nrọ̀ yẹn mọ́gbọ́n dání, ó mú làákàyè dání, ó mú mọ̀ dání, ó róye, torí wípé wọ́n á fẹ́ ṣàánú ẹlòmíì. Ẹ dẹ̀ rí i pé nígbà tí a fi ń ṣòwò ẹrú ní orílẹ̀-èdè yìí, tí a ń ṣòwò ẹrú láyé ìgbà empire, tí a ń ṣòwò ẹrú, tí a bá kọ́kọ́ ra ẹrú, wọ́n lè rà á padà. Tí a bá tún gbé dé stage kan, wọ́n lè rà á padà. Tí a bá gbé dé stage kan, wọ́n lè rà á padà. Tí a bá gbé dé stage kan, wọ́n lè rà á padà. But wọ́n ní ìgbà níbi kan bẹ ní Badagry, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ nínú tàn, nínú àrọ́bá, àrọ́bá sì ní bàbá àtàn. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, wọ́n ní àyè kan wà ní Badagry lẹ́kọ̀ọ́ tí a bá fi lè kó gbogbo ẹrú débẹ̀, ẹrú tọ́lá bá ní wọ́n kó débẹ̀ yẹn, wọ́n tún lè ríra padà. Ṣùgbọ́n wọ́n wá ní kànga kan bẹ, omi inú rẹ̀, gbogbo ẹrú tó bá fi lè kó dé stage yẹn, Tí wọ́n bá fi lè pọnmi kànga yẹn jáde tí wọ́n fún wọn mu, kò sẹ́ni tó lè rẹ́rù rà mọ́. Òyìnbó ń kó lọ. Láti yẹn náà ń pè ní point of no return. Wọ́n ní ẹrú, I'm sorry, ìdákun má bínú. Wọ́n ní ẹrú tí wọ́n fi lè gbé débẹ̀ yẹn, wọ́n bá ṣe 1 million, wọ́n bá ṣe 10, wọ́n bá ṣe 40, wọ́n bá ṣe 100, wọ́n bá ṣe 1,000, tí wọ́n bá fi lè gbé wọn débẹ̀ yẹn, tí wọ́n fi lè fún wọn lómi kànga yẹn mú, ó ní ètò bí wọ́n ṣe ń tò bọ̀ wá. Gbogbo ẹrú tó bá ti fẹnu kan omi kànga yẹn, ó ti dé point of no return. Níbo ìbò lọ, wọ́n ti tà, wọ́n ti gbowó ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti Àǹtí Rámọ́tà yẹn. So Àǹtí Rámọ́tà ti dé point of no rejection. Ṣe mọ̀ pé tẹ máa ń sọ pé àmọ́ ẹ̀rọ lágbájá tàbó náà ni tàbí Pásọ Gabriel náà ló pè ọ́sà ti dọ́dọ̀ Pásọ Gabriel, ó ti dé point, the highest point, pé tọ̀, kí ló fẹ́ ká ṣe fún ẹ, kí ló wá wá? Níta bá ti jọ agree fún time yẹn, tí Àgbàlá Gabriel, Mr. Pásọ Àgbàlá Gabriel bá ti sọ òun lábẹ́gẹ́. So apalẹ́ Pásọ Àgbàlá Gabriel wá sọ fún wípé àwọn ò gbé jáde, àwọn bá kọ́lé sínú ọgbà ibi tá ń kọ́ ti àwọn tí mo sọ yẹn sí. Wọn láǹtí Rámọ́tà wà ní rárá, ilé tóun kọ́ kù láàbọ̀ yẹn gangan nìkan bó ń parí. Wọn lágbàlá Gabriel sọ pé no, kò lè ṣeé ṣe. Wọn lọ sọ pé kò lè ṣeé ṣe. Wọn ní àlẹ́jẹ́dẹ̀ bá a ṣe ń gbọ́ o, wọn ní ló fà á tí kò fi ran àǹtí Rámọ́tà lọ́wọ́ mọ́. Ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Then ọ̀rọ̀ tí Muyideen, ẹ rí wípé a ti ṣe fídíò lórí ẹ̀ láìmọye gbà, but àárín yẹn á là kọjá tí ọ̀rọ̀ wo fi nítumọ̀. Ẹ rí wípé ẹ̀gbẹ́ títì ló ti rí Muyideen, òun wà nú mọ́tò pẹ̀lú àwọn kan lórí Muyideen tí ń tatajà tó wá pè. Ẹ má jẹ́ ká fa àárín yẹn gùn. Ó gbé dé church. Ìgbà tó gbé dé church, ó gbé Muyideen jáde. Ṣé ẹ mọ̀ wípé Muyideen gbọ́dọ̀ stand lórí àwọn point kan kó tó di pé wọ́n lè gbé jáde? Màá ṣàlàyé ẹ̀ fún wa o, yọ́dẹ̀ yé wa dáadáa. Muyideen gbọ́dọ̀ stand lórí point kan gẹ́gẹ́ bí Àǹtí Rámọ́tà ti stand lórí point ẹ̀ tí ó lè gbéṣẹ́ kó mbẹ́, wípé tí ìrànlọ́wọ́ bá wá, kó wá; tí ìrànlọ́wọ́ ò bá ní wá, kó má wá. Bọ́n tó bá fi mú tí ìrànlọ́wọ́ bá fi wá, ó gbọ́dọ̀ jẹ́ pé lórí tó wu òun gangan ni wọ́n náwó yẹn lé lórí, period. Tí Pásítọ̀ Àgbàlá Gabriel bá ti wá lè gbà lórí pé n tó wu òun ni wọ́n ná owó yẹn lé lórí, kó ń gbàgbé ẹ̀. Ọlọ́ọ̀ni ṣọlá. Ẹ̀gá tàrí yẹn. Then condition tí Muyideen wà ẹ̀gbẹ́ títì, ìgbà wọn gbé dénú church tí wọ́n tẹ síta torí bówó ṣe ń wọlé, bówó ṣe ń wọlé, bówó ṣe ń wọlé, brain Muyideen kò jí, brain rẹ̀ ò jí. Ìdí tí wọ́n sọ pé brain rẹ̀ ò jí ni wípé ìyá ti mú Mr. Muyideen lẹ́wù, ìyá ti kọ́lé sí lára, ó ti wọ singlet, ó ti wọ bùbá, ó ti wọ agbádá, ó ti wọ ṣòkòtò, ó ti wọ pátá, ó ti wọ bàtà, ó ti wọ socks, ó ti dé fìlà, ó ti gẹ fìlà, ó ti fa òṣojú, ó ti fi chain ọrùn fòkàn wọ́n fa gbọ́wọ́ lára Mr. Muyideen tẹ́lẹ̀. So wọ́n ń jẹ́ wípé ẹni tá a láa fẹ́ wòsàn, ẹni tá a láa fẹ́ gbà lẹ̀, ẹni tá a láa fẹ́ ràn lọ́wọ́, kí ni irú rẹ̀ ó tún fẹ́ sọ jáde? Kí ló ní lẹ́nu? Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. No matter how the condition, à ń sọ àwọn fídíò yìí, à ń gbé jáde láti fi kọ́ alẹ́ kọ́ ni. No matter tí condition ṣe lè worse tó, tẹ́nìkan bá dúró ń dòwe wípé mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́, tàbí yẹn lọ bá ẹni yẹn, tàbí ẹ gbé yẹn lọ bá ẹni yẹn, tàbáwọn kan lórí yàn tí wọn ò mọ̀ yẹn, but ran lágbájá lọ́wọ́, wọ́n dẹ̀ direct ẹni yẹn wá, àbí ẹ direct yẹn lọ sọ́dọ̀ rẹ̀, ìyẹn fojú kan rẹ̀ yàn. Kéèyàn máa wò wípé torí pé èèyàn ti nídìí rẹ̀ lọ́wọ́, torí pé èèyàn wà nínú ìyà, torí pé bí ń pààyàn, torí pé èèyàn ò rí bá ti ṣe, torí pé èèyàn ò rọ́nà gbégbá ilé ayé, kéèyàn wá dákẹ́ ẹnu sím. Wọ́n wá sọ gbogbo ohun tí wọ́n sọ, gbogbo ohun tí wọ́n sọ, gbogbo ohun tí wọ́n sọ, gbogbo ohun tí wọ́n sọ lórí èèyàn pátá. Ó wá jẹ́ wípé ẹni tó fẹ́ ràn yàn lọ́wọ́ yẹn náà lọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, òun náà lọ endorse ẹ̀, lọ lẹ̀ stamp pa. Kò sí èròǹgbà, kò sí àníyàn ẹni tí a fẹ́ ràn yẹn lọ́wọ́, kò sí gbólóhùn ọ̀rọ̀ rẹ̀ kankan nínú agreement yẹn.
Is very very bad. Kò dáa, kò dáa rárá. No matter kí ẹ lè jẹ̀yàn tó, no matter kí ẹ lè wà nù condition tó le tó, èyí bá ń pè ọ̀rọ̀ ẹnu èèyàn gbọ́dọ̀ wà ń bẹ̀. Kéde pé kéèyàn fi ṣègbéraga, kéde pé kéèyàn fi takú pé sáwọn pọ̀ lágídí náà o, but ìrànlọ́wọ́ lẹ fẹ́ ṣe fún mi yìí, ọ̀nà wo lẹ fẹ́ gbà ṣe? Pásítọ̀ Àgbàlá Gabriel ṣàlàyé pé á gbé ń jáde o, á gba owó o, tá a bá ti gba owó, iye báyìí tí wàá ń bẹ̀ o, nǹkan báyìí báyìí wọ́n là kalẹ̀. Tí ó bá wá tẹ́ ẹni tí wọ́n fẹ́ ràn lọ́wọ́ yẹn lọ́rùn, òun náà wàá sọ jáde pé à, tó bá jẹ́ pé nílẹ̀ fẹ́ kọ́ fún mi o, mo ti nílé tí mo kọ́ láàbọ̀, ó dẹ̀ wà lórí ilẹ̀ mi, mo fẹ́ kẹ́ bá mi parí. Sọ jẹ́ tó máa jáde lọ́dọ̀ ẹni tí wọ́n fẹ́ ràn lọ́wọ́. Ó sì jáde lẹ́nu àǹtí Rámọ́tà sí Pásítọ̀ Àgbàlá Gabriel lẹ́jẹ́rẹ́ bá ṣe ń gbọ́. Pásítọ̀ Àgbàlá Gabriel ló wọ̀n faramọ́, Sister Rámọ́tà náà ló wọ̀n faramọ́. So therefore wọn àlè dòwò pọ̀, wọ́n separate. But Mr. Muideen ò rí bẹ́ẹ̀. Ẹni tí ò ro kàn wípé òun lè rí ₦1, ẹni tí ò ro kàn pé òun lè rí ₦200, tó jẹ́ wípé àwọn chájà tó gbé kọ́rùn tí ń tà yìí náà, empty pálí lọ́pọ̀ nù rẹ̀. Kéèyàn gbé chájà bíi 100 kọ́rùn, kó wá jẹ́ pé 80 sí 85 ní pálí, 15 nù rẹ̀ ló ní chájà nù. Tó wáyé pé tí máa bẹ́ẹ̀ chájà kan, yóò sòye lọ gbà lọ́wọ́ àtó ní ṣọ́ọ̀bù, yóò tà, yóò fèrè tiẹ̀ kún, yóò sòye lọ gbà lọ́wọ́ àtó ní ṣọ́ọ̀bù, yóò tà, yóò fi tiẹ̀ kún. Ẹ wá rí yẹn. So ìyà tí ń jẹ Muyideen bọ̀, ọ̀nà tí ń là bọ̀ dẹ́, ọ̀nà tí wọ́n gbà rí Muyideen ò expect pé nǹkan báyìí lè ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Kò jẹ́ kó nírònú láti dánú rò wípé, ah, mo gbọ́dọ̀ sọ ohun tó wù mí, mo gbọ́dọ̀ sọ ohun tó wù mí jáde. Kó má jẹ́ pé gbogbo tí Pásítọ̀ Àgbàlá Gabriel bá sọ látòkè délẹ̀ ní ọkàn máa ṣe yes sir, yes sir, kó tẹ̀ ń lọ́rùn. At the end of the day, wọ́n padà wá sórí yẹn tán gẹ́gẹ́ bí bó ṣe ṣẹlẹ̀ yìí. Clause wà mẹ́ẹ̀. Kí ni clause tó wà mẹ́ẹ̀? Àkọ́kọ́, location, ibi tí ó wù Muyideen láti kọ́lé sí, tẹ́ bá bí on a neutral ground tí ò sí ní pọ́ wà ní òṣòro kankan. Irú bí sẹ́ni tajà lẹ́gbẹ̀ẹ́ tajà lẹ́gbẹ̀ẹ́ tí yẹn o, kọ́ wa nọlé fàájì, kọ́ máa ṣe fàájì náà, kọ́ máa sọ̀ lára pé à, mo lè fẹ́ kọ́lé òbò, mo fẹ́ kọ́lé mi sí. Muyideen ó sọ ibi tí ọkàn rẹ̀ kọ́lé sí gangan. Kọ́lé lè má ṣe ní ìlú Ìbàdàn, kó jẹ́ pé ìlú bàbá rẹ̀ kọ́kọ́ pé kóhun kì í sọmọ Ìbàdàn, kọ́ máa ìlú mi ni, kó ní ilé tó wọ́n bá kọ́kọ́ o, ilé bàbá òun lọ́nà kọ́ sí, àbí ìlú bàbá òun ṣẹ̀pá nìyẹn nìyẹn. Bọ̀ǹgbà tó lọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, kò lè sọ̀rọ̀ kankan, kò sí àlàfo ọ̀rọ̀ fún un. Then Pásítọ̀ Àgbàlá Gabriel náà ṣe mistake. Kó tó di pín yẹn lè sọ wípé màá ràn ẹ́ lọ́wọ́, kó tó lè sọ wípé ẹ á máa gbowó fún ẹ, ẹ gbọ́dọ̀ mọnú ẹni yẹn náà. Kí ni tó wù particularly? Kí ni tó wù gangan? Ẹni tẹ́ ẹ gbowó fún, tẹ́ ń kọ́lé fún, bóyá ní òwú láyé rẹ̀. Ẹlòmíín ní ti délé tó tó jogún. Bàbá ẹ̀ ti kọ́lé bíi mẹ́ta mẹ́rin tó lè jogún bẹ́ẹ̀, bàbá bẹ́ẹ̀ kú, ó lè jogún lé. Láì kú bàbá gan, ó lè mú kan tí ó máa lò mẹ́ẹ̀. Nítorí nídìí ní mọ́tò tí ó máa fi ṣiṣẹ́ tí ń ṣe. Àtàrà mọ́tò yẹn, ó lè ra mọ́tò mi, ó lè kọ́lé mẹ́ẹ̀. Wọ́n wá kọ́lé fúnru ẹni bẹ́ẹ̀, wọ́n waste owó yẹn fún ẹnìyẹn ni. Wọ́n waste ẹ̀ completely, nítorí wípé ìtọ́ wu ẹnìyẹn gangan, ìtí ó suit purpose ẹ̀ tí ó mú ní àjọ ẹ̀rọ rò ni pé kó sí ṣọ́ọ̀bù, kó dẹ̀ ra mọ́tò. Mọ́tò tó wá rà yẹn, iṣẹ́ tó ti kọ́ tẹ́lẹ̀, tó ti ní idea rẹ̀ yẹn, yóò máa fi mọ́tò yẹn run ẹ̀, run ẹ̀, ọkàn rẹ̀ wà balẹ̀, torí pé nítorí ẹ̀kọ́ máa náwó fún, tó ẹ̀kọ́ jẹ́ disturbance fún ọwálẹ̀ kan náà ní ṣọ́ọ̀bù wá, ọjà wá, mọ́tò dẹ̀ wálẹ̀ kan náà, ọkàn rẹ̀ ó dẹ̀ balẹ̀. Bó ṣe lé ló bá rent ni, yóò máa rówó ilé yẹn san. Ó lè sanwó ọdún 5 kalẹ̀, kọ́dún 5 tó tán, yóò sì tún ṣiṣẹ́, yóò tún sanwó ọdún 5. Bó ṣe tó nígbà yẹn kó ti máa plan ilé tiẹ̀. Ẹ wo àárín yẹn, gẹ́gẹ́ bí àǹtí Rámọ́tà ṣe ní làákàyè pé ẹ má rò pé obìnrin ni mí náà, ẹ má rò pé bóyá mi ò ga, pé mi ò ní làákàyè, ètò wù mí nìyí. Sùnwọ́n lẹ̀ ní Pásítọ̀ Àgbàlá Gabriel ni pé kò lè wọ̀ bẹ́ẹ̀, àfi káwọn kó sínú ọgbà, period. Then wọ́n wá ń bi wọ́n pé ilé Muyideen gangan, ẹ rí i pé àwọn èèyàn sọ̀rọ̀ já mọ́. Then àwọn kọ̀ọ̀kan sọ̀rọ̀ bá wípé à, ta ló nílé? Ṣé Muyideen náà ló nílé? Àwọn kan wá ń láyé wa wípé à, wọ́n ní bàbá wọn Oríyọmí Hamzat, nígbà wọn gbé wọn lọ́bẹ̀ wípé wọ́n ti gba ìwé ilẹ̀, ìwé ilé fún Muyideen, ìpele Muyideen ni. Ẹ gbọ́, ṣé lóòótọ́ lóòótọ́ Muyideen ló nílé? Ṣé mọ̀ pé àwọn àárín kan ń bẹ tọ́pọ̀lọpọ̀ sọ̀rọ̀ lé lórí Tọ́dẹ̀ yẹ ká máa yànnàná, ká fi kọ́gbọ́n ni. Kìí pà fi ń tàbùkù àwọn tó ṣẹlẹ̀ sí, kìí pà fi wọ́n ṣe yẹ̀yẹ́, torí pé condition tó jọrú rẹ̀ àbírú ẹ̀ gangan lè ṣẹlẹ̀ sírú wa náà. Èèyàn mọ̀ ọ̀nà àbáyọ pé à mi ì ṣe báyìí, mo sì fẹ́ ṣe tí ó fi rọ̀ mí lọ́rùn. Wọn kì í mú yẹn sí, èèyàn dẹ̀ kí ń tijú ẹ̀. So Muyideen tijú Pásọ Àgbàlá Gabriel dé òpin tí ó yẹ kó tijú ẹ̀ dé. Ńlọ́fà tó fi close ẹnu ẹ̀ pé àti tó fẹ́ ràn án lọ́wọ́, tó bá ti ṣe ni, tó bá ti ṣe ni. Ẹ̀gẹ́ta ní yẹn ń sin báyìí. Then ṣé Mr Muyideen gangan ló nílé àbó nǹkan ló nílé? Màá wá fi àgbọ̀ fídíò kan, máa fi ẹ̀wà gbọ́ fídíò yẹn. Àfẹ́ ká fi kíní ìkẹ́kọ̀ọ́, ká fi jí àwọn èèyàn, torí pé àwọn èèyàn lọ send àwọn fídíò yẹn sí mi pé bí ìṣe máa ń ṣàlàyé ọ̀rọ̀, pé àwọn máa gbádùn ẹ̀ gan, ìdẹ̀ máa ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, pé kí n gbé e jáde káwọn èèyàn kẹ́kọ̀ọ́ ńbẹ̀, kórí òǹkàlùkù ó sì kọ́, kójú ọ̀la, kójú wa ọ̀la dáadáa, ká mọ̀ wípé àwọn àyè kan wà téèyàn gbọ́dọ̀ tijú. Kódà kó ṣe president of the world lọ́ba péyàn péyàn ràn yàn lọ́wọ́, àwọn àárín kan wá tí yẹn sọ pé ẹ jẹ́ kí n sọ mind mi, let me speak out my mind. Ẹ kàn lè máa decide pé ààrẹ ló ń play fún ẹ, ara train fún ẹ, ó lọ Mẹ́kà, ó lọ Jerusalem, ó lọ gbé. No, gbogbo ń tẹ́ sọ́ọ̀lẹ̀ yẹn kò wú èmi. I want to build a company tí wọ́n máa produce táyà mọ́tò. Ntòwò nìyẹn. So tí wọ́n bá ti wá lè gbà, á jẹ́ pé wọn ò ready láti ràn ẹnìyẹn lọ́wọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú kí kọ́kọ́ gbọ́ fídíò yìí ná.
Ó fún yín tí wọ́n kọ́ fún yín gbà yín. Ṣebí wọ́n fún yín, mo mọ̀ gbà tí wọ́n fún yín ìwé. Mi ò dárúkọ ẹnì kan. Mo mọ̀ pé wọ́n fún yín níwèé nígbà tí Hamzat, Oríyọmí Hamzat tó dá sí i. Wọ́n ṣèwé pé ilẹ̀ nílé yẹn. Wọ́n ṣèwé, ìwé yẹn sì wà lọ́wọ́ yín àbí? Ṣé ìwé yẹn sì wà lọ́wọ́ yín?
Ìwé yẹn wà lọ́wọ́ mi o.
Ẹ mọ̀ wípé èmi máa ń try, mo máa ń gbìyànjú gan láti ṣàlàyé ìbẹ̀rẹ̀ fídíò gangan fún wa, torí pé ìbẹ̀rẹ̀ yẹn gangan ni fídíò, ó dàbí foundation lé. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀ lórí fídíò kan, tí ò bá try láti ṣàlàyé ìpìlẹ̀ yẹn dáadáa kó yé everybody tó ń wo fídíò yẹn, tí ẹ bá fi lè tẹ̀síwájú tẹ̀síwájú, wọ́n sọnù lórí láì yẹn, wọ́n kàn wòrán lásán ni, wọ́n ní rí point dìmú. Wọ́n ń bi Mr Muideen wípé àwọn gbọ́ wípé bàbá wa Oríyọmí Hamzat, wọ́n ti gba ìwé ilẹ̀ yẹn fún wọn, wọ́n ti gba ìwé ilé yẹn fún wọn. Ṣé ìwé yẹn sì wà lọ́wọ́ yín? Wọ́n ń bi Mr Muideen ní ìbéèrè yẹn. Ẹnìkan ló ń bi wọ́n lára àwọn olólùfẹ́ wọn tó dá owó nígbà tí wọ́n fi ń kọ́lé yẹn. Ẹ̀kẹta ní ẹ̀ ń sìn báyìí, wọ́n interview wọn ni pé ṣé wọ́n fún yín níwèé ilẹ̀ yẹn? Ẹ̀gbẹ́gbà tí gbogbo ẹ̀ dàrú tátọ́ dọ́dọ̀ bàbá wa Oríyọmí Hamzat, wọ́n ní ẹ̀ padà gba ìwé ilé yẹn, document ẹ̀ pé wọ́n kó fún Mr Muideen. Ṣé lóòótọ́ lóòótọ́ Mr Muideen ló nílé? Ṣé lóòótọ́ lóòótọ́ tí wọ́n kọ sórí document ó gbé orúkọ Mr Muideen dúró pọ̀, òun ló nílé, òun ló nílẹ̀, òní gbogbo, òun ló ní gbogbo tó wà ńbẹ̀? Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
But gifted.
Dá ó fún yín tí wọ́n kọ́ fún yín gbà yín. Ṣebí wọ́n fún yín, mo mọ̀ gbà tí wọ́n fún yín ìwé. Mi ò dárúkọ ẹnì kan. Mo mọ̀ pé wọ́n fún yín níwèé nígbà tí Hamzat, Oríyọmí Hamzat tó dá sí i. Wọ́n ṣèwé pé ilẹ̀ nílé yẹn. Wọ́n ṣèwé, ìwé yẹn sì wà lọ́wọ́ yín àbí? Ṣé ìwé yẹn sì wà lọ́wọ́ yín?
Ìwé yẹn wà lọ́wọ́ mi o, but gifted to Muideen ló wà lórí ẹ̀, kò ń ṣe belong to Muideen. Number one nìyẹn. That means òun ló nílẹ̀. Ẹ̀yin fans kàbẹ́mi kọ́lé sórí ilẹ̀ yẹn ni ẹni tó dẹ̀ nílẹ̀.
Gbàgà ẹgbẹ́ àríyẹn dáadáa. Wọ́n ń bi léèrè wípé bàbá wa Oríyọmí Hamzat, pé wọ́n ti níkun okòwò ilẹ̀ yẹn fún wọn, ti ṣèwé ilẹ̀ fún wọn, ṣèwé ilé fún wọn, sóun ló sì ní ṣèwé yẹn bẹ lọ́wọ́ ẹ̀? Òun á sọ wípé òun kọ́ lòun ní ìwé yẹn bẹ lọ́wọ́ òun lọ́tọ̀ pọ̀, òun kọ́ lòun, nítorí pé orúkọ tí wọ́n kọ síbẹ̀, ní tí wọ́n kọ sínú document, kò gbé e dání wípé Mr Muideen, this house belong to Mr Muideen. Ẹ rí i pé ọ̀rọ̀ lọ́pọlọ nìyẹn. Ẹgẹ́ tí báyìí ṣe yìí. Then ọ̀nà wo ni Mr Muideen wá fi sọ wípé ilé yìí ò kì í ṣe tòun, òun kọ́ ló nílé?
Ṣebí wọ́n ti fún un ní ìwé ilé? Ṣebí wọ́n ti fún un ní ìwé ilé yẹn? Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Ló nílé.
Èèyàn tó nílẹ̀ ló nílé. Nígbà tí wọ́n ṣèwé yẹn fún yín.
Ṣe kọ́lé sórí ilẹ̀ yẹn ni. Ẹni tó dẹ̀ nílẹ̀ ló nílé.
Èèyàn tó nílẹ̀ ló nílé. Nígbà tí wọ́n ṣèwé yẹn fún yín, ṣé wọ́n ṣe ìwé ilẹ̀ mọ́ àbí? Torí mo mọ̀ pé bàbá Hamzat yẹn, ọlọ́gbọ́n èèyàn ni, ó máa wòwe yẹn kó tó gbéwé yẹn fún yín. Ìwé ó ṣe ìwé kan fún yín gbà yẹn, ṣé kò sí ìwé ilẹ̀ nínú ẹ̀? Toró ń ká mi lára gbà táwọn èèyàn dáwó gbà yẹn, èmi náà dá owó yẹn. Ó ń ká mi lára nígbà tí ẹ sọ pé ẹ fẹ́ mọ nǹkan táwọn èèyàn fún yín. Mo dẹ̀ fẹ́ pé ó ṣèwé tó kọ́ wá ìwé ilé yẹn fún yín.
Ṣe rí bàbá?
Àbí kò ṣe ìwé tó?
Ọgbọ́n àlùmọ̀kọ̀rọ̀ yìí ló lò. Ẹ jẹ́ kí n tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn fún yín dáadáa. Ṣé ń gbọ́ sà?
Ó yé mi.
Ará
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Fi mí hàn ẹ̀yin tẹ́ ẹ ṣe mí lóore. Àrà arákùnrin yìí sí mi láti ṣe mí lóore. Ṣé ẹ gbọ́? Ẹ wá rí ohun àtijọ́, ó ti ré kọjá lọ.
Àárín tí Mr Muideen ṣàlàyé yẹn, mo fẹ́ kó yé wa dáadáa, mo fẹ́ ká gbọ́ yé dáadáa kó yé wa. Ilẹ̀ tí wọ́n kọ́lé yẹn sí, ẹ rí i pé wọ́n ní wọ́n ra gbàdíbẹ̀ yẹn, ó dàbí estate, ó wá dàbí bóyá Àgbàlá Gabriel Foundation ló nílẹ̀, wọ́n ń talẹ̀ yẹn ni, wọ́n ń ta ilẹ̀ yẹn. Then owó táwọn èèyàn dá fún Mr Muideen, Mr Muideen ló lówó, ṣùgbọ́n ilé tí wọ́n fi kọ́, Mr Muideen ló ó lòun ló nílé bọ́. Orí ilẹ̀ tí wọ́n kọ́ ilé yẹn sí, ọ̀rọ̀ wà pẹ̀lú Mr Muideen àti Àgbàlá Gabriel wípé sọ́talẹ̀ yẹn fún un ni tàbóbùn nílẹ̀ ni. Ọ̀nà kọ́nà tílẹ̀ yẹn bá wá gbà wá, ìwé ilẹ̀ yẹn ló yẹ kí Mr Muideen kọ́kọ́ béèrè fún kó tó di pé wọ́n béèrè ilé. Ibẹ̀ ló yẹ kíjà ó ti wáyé. Bọ̀ Mr Muideen ò wọ́n rántí àárín yẹn, ọkàn wọn ò lọbẹ̀. Bóyá ọkàn wọn dẹ̀ wá lọbẹ̀ bọ́lá pé wọ́n fẹ́ ràn wọ́n lọ́wọ́ ní ó jẹ́ kí wọ́n lè sọ̀rọ̀. Wọn àtún arẹ́ nìkan kan tó lè ta wọ́n jí. Ẹ jẹ́ kí n tún àárín yẹn repeat kó yé wa dáadáa. Wọ́n fẹ́ ràn Mr Muideen lọ́wọ́ láti yọ wọ́n kúrò nínú ìyà àtìṣẹ́. Wọ́n wá tẹ́ wọn sórí igbá pétọ̀, ọmọ aráyé ràn wọ́n lọ́wọ́ o, ẹ wo condition rẹ̀. Wọ́n wá ń dáwó jọ, wọ́n wá ní wọ́n kọ́lé fún un. Ṣe à ń pé Mr Muideen gbọ́ kọ́kọ́ rẹ̀ kọ́kọ́ béèrè wípé orí ilẹ̀ wo lẹ fẹ́ kọ́ sí, orúkọ ta ni ó wà ń bẹ̀? Mr Muideen ò béèrè. Mr Àgbàlá Gabriel sọ̀rọ̀ já ilẹ̀, wọ́n wọn ilẹ̀, wọ́n ń gbẹ́ foundation, wọ́n ń tolé. Owó tí wọ́n ń dá fún wọn, wọ́n ra búlọ́ọ̀kù, wọ́n ra materials, ilé dúró. Then láti ìpìlẹ̀ ilé yẹn, ilé téèyàn ọba kọ́ tí ó jẹ́ téèyàn, ẹ yà plan yẹn. No matter how, that should be the number one thing tó yẹ kí Mr Muideen kó sọ̀rọ̀ lé lórí, kó yẹ kí Pastor Àgbàlá Gabriel kó sọ̀rọ̀ lé lórí. Then àwọn tó dáwó yẹn gangan, ó yẹ kí wọ́n lè pè tó bá jẹ́ pé bá a ṣe ń gbọ́ gan, àwọn tó wà nílùú èbó lọ dáwó yẹn jù. Wọ́n dá Nàìjíríà yìí náà ò bọ̀, wọ́n láwọn tó wà nílùú èbó lọ dáwó yẹn jù. Pẹ̀lú experience táwọn ti rí nílùú òyìnbó, ó yẹ kẹ́nìkan àbí ẹ̀ méjì ó lè pè wípé, ah, owó tá a dá fún ẹnì yìí kó fi kọ́ ilé, ìwé ilé yẹn dà kan gbé síta, ìwé ilẹ̀ kókó kíwèé ilẹ̀ yẹn hàn pé orúkọ Mr Muideen lọ́wọ́ abẹ́ òun lọ́ọ́ ra ilẹ̀ yẹn, owó yẹn ni wọ́n fi rà á fún un. Then ṣé location tó wu Mr Muideen ni wọ́n ra ilẹ̀ yẹn sí? Àwọn àárín yìí ń sìn báyìí, Mr Muideen ò lè béèrè, àwọn ò dẹ̀ sọ̀rọ̀ já. Then pàápàá jùlọ, tó bá gbé yẹ̀wò dáadáa, á rí wípé Pastor Àgbàlá Gabriel, ilẹ̀ yẹn lòun ń tà. Gẹ́gẹ́ bá a ṣe ń gbà lẹ́jẹ́ lé wọn nílẹ̀ yẹn pọ̀, ilẹ̀ yẹn lòun ń tà, òun fẹ́ kíbẹ̀ yóò develop kó di estate. So tẹ́lẹ̀ ìbá dábàá rẹ̀ nìyí lọ́wọ́, wọ́n bá kọ́lé síbẹ̀, wọ́n ràn tán lọ́wọ́, wọ́n bá kọ́lé síbẹ̀, wọ́n ràn wá lọ́wọ́, wọ́n bá kọ́lé síbẹ̀, estate ń tóbi lọ nìyẹn.
Tóbi lọ nìyẹn. Ìgbọ́n bá ní ó tóbi gbayamu ní ó di ìlú síbẹ̀. So plan ti Mr. Àgbàlá Gabriel nìyẹn, allegedly bá ṣe ń gbọ́. Dẹ̀ Muyideen gangan, inú ọgbà yẹn lè má wù ú kó fagídí mú un mọ́ra. Ẹni tí ń gbé gbòòrò, tí ń káàkiri gbòòrò, torí wọ́n níbi tí wọ́n wà yẹn, wọ́n ní kì í sínú gbòòrò ní kó jìnnà sí gbòòrò, kó a máa lọ gbé oko. Dẹ̀ iṣẹ́ tí ń ṣe kò ráyè ṣe bó ti yẹ kó ṣe ń gbòòrò. Ṣé ojoojúmọ́ làwọn èèyàn wá ṣọ́ọ̀ṣì ni? Sáwọn tí wọ́n wá ṣọ́ọ̀ṣì tí ń gbọ́, tí wọ́n ń jẹun, sáwọn ní ọmọ rajà. Àwọn tẹ́bi ń pa tẹ́lẹ̀ ń dáná fún, tí wọ́n ń gbóúnjẹ, sáwọn ní ọmọ arajà 1,000, 3,000, 4,000 lọlé láti ibẹ̀ yẹn. Tẹ́ ń lọ fi mọ́tò kó wọn wá lọ́fẹ̀ẹ́, tẹ́ fi mọ́tò kó wọn lọ lọ́fẹ̀ẹ́, ẹ kó wọn wá, tó fi kó wọn padà lọ́fẹ̀ẹ́. Ọ̀nà wo ni ṣọ́ọ̀bù yẹn fẹ́ gbà tó fẹ́ fi function gbogbo yẹn? Ẹ wo àárín yẹn. So Mr. Muideen, láti ìpìlẹ̀, àwọn tó yẹ kí wọ́n béèrè, wọn ò lè béèrè. Bóyá wọ́n mọ̀ o, ẹ̀rù ń bà wọ́n ni o, bóyá wọ́n wò pé wọ́n ràn wọ́n lọ́wọ́ ni o, àti ìpìlẹ̀ ló yẹ kó ti mú ọ̀rọ̀ yẹn wá.
Àbẹ́ẹ̀gbọ́, ikú tó bá fẹ́ pa ni, tó bá sí ni ní fìlà, ká dúpẹ́ ló tọ́. Ẹ̀jẹ̀ abọ́lẹ̀ bẹ́ẹ̀. Iwájú lọ̀pá ẹ̀bì.
All right, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Àwọn ọmọ ní tẹ̀síwájú ni, a ní dèrò ẹ̀yìn.
Ẹjá tún béèrè.
Ẹ̀jẹ̀ á máa tẹ̀síwájú.
Nǹkan tí mo fẹ́ béèrè náà nìyẹn. Then secondly, wọ́n náà ń ṣiṣẹ́, iṣẹ́ wo lẹ̀ ń ṣe báyìí ọdún?
Ẹ ṣe, POS business ni mò ń ṣe. Ẹ wò ó, POS mi lẹ̀ ń wò lọ́wọ́ mi. Owó tí màá fi rọ̀ ni mo ní.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo ti
Ẹ jẹ́ ká kíyèsí àárín yẹn náà dáadáa báyìí. Nísìnyí wọ́n ń bi Mr. Muideen pé iṣẹ́ wo ló ń ṣe báyìí, torí fídíò yìí ò tí ì pẹ́. Fídíò yìí kò tí ì pẹ́ sísìn rárá, kò tí ì pẹ́ rárá. Lẹ́yìn ìgbà tí Mr. Kenny, Mr. Mọ́rẹ́nikejì gbé tó ṣẹlẹ̀ yẹn ní fídíò yìí wáyé. Ẹ bí a ṣe gbọ́ àwọn ìbéèrè yìí, wọ́n ní iṣẹ́ wo ni Mr. Muideen ń ṣe báyìí? Ó wá níṣẹ́ POS ni. Ẹ̀yẹn wá wò ó sí iṣẹ́ chájà tí wọ́n sí fún un. Lóòótọ́ ó ń ta chájà lẹ́gbẹ̀ẹ́ títì, bọ̀tẹ́ má bí òun gangan pé tó o bá rówó, tẹ́ bá kó 1 million àbí 2 million àbí 3 million fọ́ àbí 5 million fẹ́, iṣẹ́ wo ló fi ṣe? Ẹ̀rì kò ti change mind. Chájà yẹn ò wú kọ́ mọ káàkiri lẹ́gbẹ̀ẹ́ títì. So kó sí ṣọ́ọ̀bù chájà síbi tí àyè tó wù, tó bá kó wọn máa tà, kó dẹ̀ máa ṣe POS kún. Ẹ wà rí yẹn, ẹ̀rì kọjá yẹn lọ straight ni. Inú rẹ̀ ọ́ dẹ̀ dùn látara rẹ̀ gan-an, yóò padà kọ́lé, yóò ra mọ́tò, yóò ṣe nǹkan dáadáa bẹ́ẹ̀. Impossible kó yẹ ká mọ́tò gbẹ́ngbà yẹn. Wọ́n rẹ̀ ń sọ fún ṣe gbogbo nǹkan tó mọ́tò kékeré kan sì jáde ńbẹ̀ tí wọ́n máa fi ṣèrìnsẹ̀ láti máa pé kí ọjà rẹ̀ lè máa move dáadáa. Ẹ wo àárín yẹn sí báyìí, ẹ rí i pé tó wà lẹ́mìí rẹ̀ ó yàtọ̀ fún tí wọ́n ń ṣe fún Mr. Muideen. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Pé nọ́mbà tí wọ́n pè nìyẹn.
Ẹ tí mo bá ẹ nọ́mbà tí wọ́n pè gàgà rè, nọ́mbà POS tá a pè tá a fi síbẹ̀ nìyẹn. So up to ₦1 million, èmi náà máa wà òkè láyé ara mi.
All right. Ẹ dẹ̀ máa wà òkè pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa wà òkè pẹ̀lú ògo Ọlọ́run. All right.
Ó padà yé mi. Wọ́n gbé mi débẹ̀.
And ìyàwó yín yẹn nígbà yẹn náà, I know ẹ má blame ọmọ yẹn jù. Díẹ̀ ní ìmídùn tó wà, ó wà in a dilemma something, because ju Àgbàlá ló fi mọ̀ yín. Ṣé kan tí mò ń sọ yé yín? Ju Àgbàlá ìyàwó yín fi mọ̀ yín. So tó bá ní òun support yín, á dàbí pé ó dá láìmoore ni. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì í. Ó wù wá tẹ̀yìn àti ìbùkún tẹ bá lè jọ pa padà. Ẹ jẹ́ bá wa padà, kẹ dáríjì í. Kẹ bẹ̀rẹ̀ gbé ayé yín. Bọ́dá Muyideen, Ọlọ́run àtúbọ̀ ràn yín lọ́wọ́. I can see that you are a man of wisdom. Owó lẹ̀ ní, ṣùgbọ́n ẹ ní làákàyè.
Ẹ máa gbọ́, nígbà tí ìsọ pé ìsìn àti bàbá ṣe fake wedding wọ́n tó padà oṣù mi ìfẹ́ wa.
Èmi àwọn ọmọ pé fake wedding ni. Àwọn ọmọ.
Àwa ò mọ̀ pé fake wedding lẹ ṣe. Ẹ mọ̀ kó tó wà rí lójú táyé làwa ń sọ. Bọ̀ sí nǹkan tó jẹ́ pé fake wedding ni, kò sí wàhálà. Ẹ move on pẹ̀lú life yín. Owó lẹ̀ ní, ṣùgbọ́n ẹ ní làákàyè, ẹ dẹ̀ mọṣẹ́ ṣe. Tó bá jẹ́ pé owó tó gbà fún yín gbà yẹn, Àgbàlá kówó yẹn lé yín lọ́wọ́ ni, tí ò kọ́ lé òṣì tó lóun kọ́ yẹn, by now ẹ mọ̀ pé ẹ ní misuse owó yẹn.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ lẹ́yìn. Ẹ gbọ́rọ̀ tí madam yìí bá sọ wípé tó bá jẹ́ wípé owó tí wọ́n gbà fún Mr Muideen nígbà yẹn, pé Àgbàlá Gabriel bá kó owó yẹn lé Mr Muideen lọ́wọ́, bóyá 20 million ẹ gbà fún ni, bóyá 30 million ni wọ́n gbà fún ni, tóun yọ tiẹ̀ ń bẹ̀, tó wá kó yòókù lé Mr Muideen lọ́wọ́, wọ́n láwọn nígbàgbọ́ wípé ayé rẹ̀ ó ti dáa jù bẹ́yẹn lọ. Sọ wá jẹ́ wípé wọ́n ń bá Mr Muideen plan ilé ayé ẹ̀ ni, kì í ṣe tó wu Mr Muideen látọpọlọ ẹ̀ wá pé tó wù mí nìyí. Ẹ̀kẹta ní ẹ̀ ń sìn báyìí. Then ìyàwó gbígbé náà, ẹ rí i pé wọ́n ní kò ń ṣe Pásítọ̀ Àgbàlá Gabriel ló fún un níyàwó, pé gẹ́ẹ̀yẹn lọ lọ ṣọ́ọ̀bù ẹ̀ àti ṣọ́ọ̀bù ẹ̀ wọ́n ti mọ́ra wọn. Ẹ̀kẹta ní ẹ̀ ń sìn báyìí. Ibi tí wọ́n ń gbé yẹn gangan, iṣẹ́ yẹn ò lè bọ́ àwọn méjèèjì ń bẹ̀. Inú igbó wọn pè bẹ̀rẹ̀ àwọn ló jìnnà sílùú náà, wọ́n ní ẹni mọ́tò gbáwọn yẹn lọ bẹ̀ ni. Èèyàn mélòó ní ń gbé bẹ́ẹ̀? Ilé mélòó wọn ti kọ́ bẹ́ẹ̀ tí wọ́n máa ra chájà lójoojúmọ́, power bank lójoojúmọ́ bẹ́ẹ̀? Ìyàwó ajẹ láàárọ̀, ajẹ lọ́sàn, ajẹ lálẹ́, ọkọ ajẹ láàárọ̀, ajẹ lọ́sàn, ajẹ lálẹ́. Sí èsì pé chájà tí wọ́n bá ti ta wọ́n máa fi jẹun, power bank tí wọ́n bá ti ta wọ́n máa fi jẹun, wọn ò ní rówó ra òmíì mọ́ sígbà yóò fi parẹ́. Ẹ̀kẹta rí yẹn. So ló fi yẹ ká rò dáadáa kó tó di pass, but condition tí wọ́n gbà rí Mr Muideen, ọpọlọ rẹ̀ ò sí lọ gbogbo bẹ̀ yẹn. Then àwọn tí wọ́n ń ṣèrànlọ́wọ́ fún náà, làákàyè oníkálukú ọ̀lọ́bẹ̀ yẹn, kí wọ́n pé kí wọ́n bi Mr Muideen pé kí ni ìṣòro rẹ̀ gangan. Orí tó ń jẹjẹ́ lóòótọ́, but ọ̀nà wo ló fẹ́ gbé tó fi lè dá dúró gẹ́gẹ́ bí ọkùnrin fúnra ẹ, as a self determined man, tí ò ní sínú pé ẹnìkan máa control ilé ayé ẹ fún ẹ? Wọn àbí gbogbo question yẹn, òun náà dẹ̀ react ẹ̀ jáde lọ́jẹ́ kí ní àjò rè orí bẹ́ẹ̀ yẹn.
Wa bàbá ti dúró kọ tó kọ ṣoṣo tí bàbá jẹ́ ni.
Mo mọ̀ pé ẹ̀rí kù sí owó yẹn. Tó ẹ ṣáàjọ, ẹ dárí irú èmi personally, ẹ dárí jì mí. Mo bú yín gbà yẹn.
Iṣẹ́ tọ́lọ̀ ràn òní.
Bọ́dá.
Iṣẹ́ tọ́lọ̀ ràn wá jẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹ má worry, oore ńlá, oore ńlá sì ń bọ̀ fún yín wájú. Torí mistake tó ṣẹlẹ̀ nígbà tó bá pé owó yẹn ó tẹ̀ yín lọ́wọ́ ni, mo mọ̀ pé by now ẹ ti really invest lórí owó yẹn, ẹ ti fowó yẹn gbé nǹkan. Ẹ ń ṣe onínàkúnà, ẹ ń ṣẹni tí ò mọṣẹ́ ṣe. Ẹnu iṣẹ́ ló ti rí yín, tó ti pè yín, tó ti pè yín. Sọ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fáwọn ẹlòmíín náà láàyè. Bọ̀dá Muyideen, ẹ ṣáà jọ̀ọ́, ẹ ṣe sùúrù o. Ọlọ́run ti jà fún yín, ẹ nídìí àti jà mọ́.
N táwa fẹ́ sọ ni pé Mr Muideen, ẹ má fi ojú olóore ń gòkè. Ẹ rántí ìgbà tí wọ́n mú yín láti Ìwó Road, bẹ́ẹ̀ ṣe wà kọ́ ilé. Wọ́n lè má fún yín lẹ́ẹ̀kọ́ pé gbogbo nǹkan àwọn ilẹ̀ yẹn ó lè máa ṣe kínní àmọ́ yẹn, ṣùgbọ́n ẹ máa rántí pé wọ́n change life fún yín káwọn yẹn fi mọ̀ yín.
Kókó lọ̀rọ̀. Àrán arákùnrin sí mi láti ṣe mí lóore, arán sí mi láti fi mí hàn àwọn tí ó ṣe mí lóore ni.
Ẹ ìjọba mi náà nìyẹn ti máa ẹ má bàjẹ́, ẹ má bàjẹ́ bó ṣe wà nìyẹn. Ẹ má bá yẹn jẹ́ fẹ́ nìkan tó ti yín, ẹ má bàjẹ́. Má ta ti mú fi hàn yẹn, ta ti mú yín fi hàn àwọn èèyàn yẹn, ẹ má bàjẹ́.
Pé ẹ gbọ́, Àrán sí mi ṣe mí lóore, arán sí mi láti fi mí hàn àwọn tí ó ṣe mí lóore ni.
Ǹgbọ́. Ẹ tá a sọ náà nìyẹn, ẹ̀yẹn kan lá máa hán láti jẹ́ kí wọ́n mọ àwọn tó máa ṣe ń lo yẹn kan lá máa hán á rán ni, ṣùgbọ́n ẹ má bàjẹ́ pé bóyá tó gbé kò ṣe lè kò ṣe lè tó ṣe má yẹn.
Ẹ gbàgbọ́ yí ọ̀rọ̀ ni, kò wá láti ṣe mí lóore, ó wá láti fi mí hàn àwọn tí ó ṣe mí lóore.
Bros, bros, àwọn wo ni wọ́n ń Sorry o.
Kò yé mi, mo á fẹ́ jẹ́ ònàyé. Mo á fẹ́ jẹ́ ọ̀làyé mi, àbò yé mi ni, kò yé mi, mo á fẹ́ jẹ́ òyà yé mi. Àwọn wo wọ́n ń bàjẹ́? Àwọn ọmọ náà ti bàjẹ́. Àwọn abirùn. Abirùn rẹ o, abirùn rẹ. Ẹ bára abirùn, ẹ fún lọ́rùn pa. Ìsọ̀rọ̀ ń gbèsè o.
Ẹ jọ, ilé tó ń kọ́ fún nísìnyí, ṣó lè padà lọ béèrè ilé yẹn mọ́? Àbí ilé tí wọ́n kọ́ fún yín sà, ṣé wọ́n kó ìwé ilé yẹn fún yín?
Ìwé fake ni. Fake document.
Ẹ Bro Muyideen, mo bá yín sọ, ilé tó ń kọ́ fún yín, wọ́n kó ìwé ẹ̀ fún yín gbà yẹn?
Fake document ni wọ́n kọ́ lé mi lọ́wọ́.
So báwo la ṣe fẹ́ wá?
Ẹ get question tí a bí wọ́n yẹn o, pé ilé yẹn ṣe lé Mr. Muideen ni, ṣé wọ́n lè padà lọ́mọ gbénu ilé yẹn mọ́? Ẹ rí i pé gbogbo ìbéèrè tó yẹ kí Mr. Muideen, ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé láti ìpìlẹ̀, wọn ò gbé. So a dẹ̀ lè blame wọn. Condition tí wọ́n gbà rí wọn ni ló mú kí ọpọlọ sá lọ, ni ló mú kí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n lè béèrè, wọ́n lè rántí lóòótọ́, but á tóbi lẹ́nu wọn láti sọ jáde pé ìwọ tá a fẹ́ràn lọ́wọ́ ló tó ń sọ pé léyìí ọ̀dà tọ̀hún ọ̀dà ìwọ ọ̀dà ẹ̀yìn ọ̀dà. Tọ́pọ̀lọpọ̀ yẹn dẹ̀ pọ̀ nínú ọgbà yẹn tó ń wárú ràn lọ́wọ́ yẹn. Àwọn kan ní Mr. Muideen dẹ̀ bá nínú chọ́ọ̀chì yẹn tó yẹ kí wọ́n ràn lọ́wọ́, tí wọ́n gbé Mr. Muideen forí wọn. Ẹ get conditions yẹn, ara àwọn instances yẹn tó jẹ́ kí ọpọlọ Mr. Muideen kó fò lọ. Nítorí yẹ kó béèrè síwájú, kò béèrè. Ìwà tó yẹ kó wù síwájú, kò wù ú. Ẹ̀tọ́ tó yẹ kó jà fún, no matter how wọ́n ràn yàn lọ́wọ́ ni èèyàn rà fún ẹ̀ ni, èèyàn gbọ́dọ̀ béèrè pé receipt ilẹ̀ ń kọ́, orúkọ ta ló wà ńbẹ̀, ta ló nílẹ̀, ta ló nílé. Even gan bó ti yẹ kó rí, Mr. Muideen ló yẹ ká máa kówó fún láti fi jẹ́ wípé yóò máa wà ńbẹ̀. Tí wọ́n bá fẹ́ sanwó fún òṣìṣẹ́, Mr. Muideen ó dúró, Àgbàlá Gabriel ó dúró, wọn ó kó lé Mr. Muideen lọ́wọ́, òní ọmọ kó fáwọn òṣìṣẹ́ látọwọ́ ara rẹ̀, so that tí wọ́n bá parí ilé yẹn tán, yóò ní confidence pé òun lòun kó fáwọn òṣìṣẹ́. Tí wàhálà bá dẹ̀ ṣẹlẹ̀ lórí ẹ̀, wọ́n pa àwọn òṣìṣẹ́ pé ta ló ń sanwó fún yín, wọ́n ní Mr. Muideen ló ń fáwọn lówó. Gbogbo òrìn yẹn wọn ò rí. Àgbàlá Gabriel ló ṣe everything látòkèdélẹ̀. Iṣẹ́ ṣe kí estimation tí wọ́n ná sórí ilé yẹn gangan àtilẹ̀ àtilé, kí Mr. Muideen má mọ̀ kankan pa ẹ̀, tó jẹ́ pé nǹkan bá tẹ́ńdà síwájú rẹ̀ náà ló máa rí i pé bẹ́ẹ̀ náà ni. Ẹ wò àárín yẹn bẹ́ẹ̀, ṣóun ló wá nílé yìí gangan àbó nǹkan? Mr. Muideen ní fake ilé ni pé kèésùn lòun ní. Kí wá nìdí tó fi sọ pé kèésùn lòun ní? Ẹja tẹ̀síwájú.
Pé ilé yẹn báyìí sìn, ó sì jẹ́ tiyín. So mo gbàdúrà lágbára Ọlọ́run, ibi tó dáa Ọlọ́run sì mú yín lọ o.
Ọmọ 32 kó máa ní kí bọ̀dá 40 years kó máa bóun fọ toilet. Tí ẹ bá yẹ kò yẹ kó sọ̀yàn dẹrù. Ìjọ tí omi bọ́ lójú mi jù níjọ́ tí bọ̀dá Muyideen ní ṣe wedding. Ọkọ ìyàwó tó yẹ kó máa rẹ́rìn, ọkọ ìyàwó ó fọjú o. Bọ̀dá Muyideen, kí ló ṣe yín níjọ́ wedding yẹn? Mo fẹ́ kẹ́ ẹ kàn mọ́lẹ̀ fún wa tí ojú yín fi fà á tẹ́ ẹ fẹ́ mọ́ sunkún. Tó kó aṣọ àlòkù tó kó sí yín lọ́rùn ládùúgbò mílíọ̀nù tó gbà fún yín. Ṣùgbọ́n àwọn ọ̀nà Ọlọ́run nìyẹn o. Ìjọ yẹn lè bànújẹ́ ti bẹ́ mi wípé à kí ló ṣẹlẹ̀ sí bọ̀dá yìí, ìjọ ìgbéyàwó tí ò níyàwó kan rí, tí ò bímọ rí, tó yẹ kínú ẹ̀ mọ́ ọdún.
Ẹ jọ̀ọ́, yẹ kán dáhùn ìbéèrè tẹ́ béèrè yẹn mà. Wípé kí ló ṣe wọ́n níjọ́ wedding yẹn tó fi fajúro?
Mo jẹgba sọ lọ́wọ́ bàbá dẹ pàbó.
Ọlọ́run ọba o. Ọlọ́run ọba o.
Ṣe rí àárín yẹn? Ẹ jẹ́ kí n fọ ẹ̀fà kó lè yí wa dáadáa. Ṣe rí ngbà míì máa ń bẹ ẹlòmíì yóò lóun fẹ́ ràn yẹn lọ́wọ́ pọ̀, ẹrú ló fẹ́ mọ́ ẹnìyẹn. Dẹni tí wọ́n fẹ́ ràn lọ́wọ́ náà, tí thinking faculty rẹ̀, ìrònú tiẹ̀ gangan tí ó bá tó sharp, yóò wá fara ẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ẹrú. Ọ̀nà tí wọ́n gbà rí, ọ̀nà yẹn náà wọ́n mọ̀ gbà lò ó. Dẹ́ wọ́n wá tó gbé e lọ síbi tó jẹ́ wípé ojú ìyá ò tọ́ mọ. Ẹ̀yìn ìlú wọn níbẹ̀ yẹn wà o, estate wọn pé ẹ̀yìn ìlú ni o, wọ́n sẹ̀ gbọ́ sẹ̀ ń gbọ́ ọwọ́ ọkọ lọ́bẹ̀ ni o. So ibẹ̀ yẹn sìn báyìí, kò sójú family rẹ̀ kankan tó lè tó, kò sójú ọ̀rẹ́ kankan tó lè tó. Ntójú rẹ̀ bá ń rí inú ọgbà yẹn, nínú ilé yẹn, onìkan ní ọmọ darún, onìkan ló máa darún. Àìmọye nǹkan míì tí ò ní lè gbà nígboro, tí ó takú pé láyé òun ò lè ṣe, tí ò dẹ̀ ní ṣe.
Yóò máa ṣe mẹ́ẹ̀ by tulas, tí ó dẹ̀ máa ṣe pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ayọ̀, tí ó dẹ̀ gbọ́dọ̀ complain. Kí wọ́n máa na géńdé, kí wọ́n dá géńdé dọ̀bálẹ̀, ẹni tó ti níyàwó lé, tó ń pẹ̀lú ìyàwó rẹ̀ jọ ń gbénu lé, ẹ wàá dá dọ̀bálẹ̀ lójú ìyàwó, ẹ wàá fún ní water cane lẹ́yìn àtòrì, ẹ wàá tó sí lẹ́yìn gbáà tí èsè ṣeréṣeré, tí gbogbo ẹ̀yìn wá là tẹ́yìn wá lé. Àwọn ọmọ ṣẹ́ Àgbàlá Gabriel, wọ́n lù lọ́nà ọ̀tọ̀, ìyẹn ọ̀tọ̀ tí ò ní lè complain. Wọ́n dá dọ̀bálẹ̀. Àwọn ẹgbẹ́ àbúrò rẹ̀, wọ́n dá dọ̀bálẹ̀, wọ́n lù ú. Lẹ́yìn ìgbà yẹn, Àgbàlá Gabriel náà tún dé, yóò tún dá dọ̀bálẹ̀, wọ́n tún tún lù again. Ṣe mọ̀ wípé iṣẹ́ inú ẹ̀kú nìyẹn, àrùn mọ́ra, nítorí pé kò lè lanu láti ìpìlẹ̀. So tí tó mú hasan fídíò jáde ni pé kí làákà ìwà ó lè ṣí, kọ́pọ̀lọ́ wa ó lè là, ká má dúró dò pé ẹnìkan fẹ́ ràn mí lọ́wọ́, then by then ò ní lè sọ tó wà nínú ẹ jáde, ó tán rẹ̀ jẹ ni, ó gbé rẹ̀ sóko ẹrú ni. Tí ẹ̀ bá lóun fẹ́ ra mọ́tò fún ẹ, bóyá tírélà ló fẹ́ rà, tó lè jẹ́ pé tírélà yẹn tó bá rà kò lè fífọ̀ tiẹ̀, kọ́ ọ ra passenger bus tàbí coaster ńláńlá tàbí luxurious bus, ìní ó pè tiẹ̀, ọ wà lánàá sọ pé, "Ah, ẹ má ràrú yẹn o, coaster lórí mi àbí luxurious bus táwọn Ìgbò ń lò yẹn ni mo fẹ́ rà." Tẹ́ni ẹ bá fẹ́ràn lọ́lọ́ lóòótọ́, yóò kó yẹn kalẹ̀, wàá fi rà á. Tó bá pẹ́ yọ fẹ́ fi ṣe fake àbọ̀ fẹ́ lù ẹ́ nítara rẹ̀ ni, yóò tàkú pé tó bá ti lè gba trailer máa lọ. It's better you leave it and go. Yá ó nìkan kọ́ ló lè ṣoore fẹ́ dà, Ọlọ́run ló lóore lọ́wọ́. But ọ̀nà tí wọ́n gbà rí mọ̀ yìí, ọ̀nà yẹn ni wọ́n gbà lo Mr Muideen. Then Mr Muideen gan-an ọ̀fà rẹ̀ kalẹ̀, kò lè jà fún ẹ̀tọ́ ara rẹ̀, kò lè sọ tó wà nú ẹ̀ jáde. Ó wá fi rẹ̀ sóko ẹrú, ó wá di inú iṣó inú ẹ̀kú àrùn mọ́ra. Tí Mr Àgbàlá Gabriel ń ṣe fún là ń gbọ́ yẹn o, tí tíyàwó gan mọ̀ ṣe fún inú flat yẹn, bóyá Mr Muideen gan ni ń fọ toilet fúnyàwó, bóyá òun ló ń dáná gbàmájọ wà lójú kan, ojú ọmọ ìyá ò tọ́mọ, tó dẹ̀ ti rí wípé Àgbàlá Gabriel fẹ́ràn ìyàwó rẹ̀, ntíyàwó bá ti sọ ní Àgbàlá Gabriel ń tẹ̀lé. Tábà ní Muyideen jalè, yọ lọ ọbẹ̀, yọ dàdọ̀ balẹ̀, yọ nà kó bó ló ṣe jalè, kò ní bí wípé tí wọ́n ló ṣe ní sórí dàbí òrí bẹ́ẹ̀, yọ dàdọ̀ balẹ̀ ní straight. So tíyàwó bá ti lọ fẹjọ́ sùn Mr Àgbàlá Gabriel, wọ́n kàn wá straight ni, kò ní béèrè ẹjọ́, yá lẹ́dà, yọ dẹ̀ sẹ́gbà fún lójú ìyàwó ẹ̀, inú ìyàwó máa dùn, ìyàwó máa fò. Sẹ́ni tí wọ́n wá ń lu ọkọ lójú rẹ̀ tó ní ọ̀wà tẹ́jì ilẹ̀ fọkọ lálẹ́ ìgbà má sùn. So àìmọye nǹkan ní Mr Muideen ọ̀pá mọ́ra tí ò ní lè sọ síta. Àìmọye ló máa pa mọ́ra, bóyá ò ní gbẹ́lẹ̀ inú ilé yẹn gan, inú ilé tí wọ́n kọ́ fún yẹn gangan, bóyá òun gangan ní fọ toilet, ní ń dáná, ní sọ̀pọ̀lọpọ̀ nǹkan nulẹ̀ tí ò ní lè sọ jáde torí pé ó ti fi rẹ̀ sóko ẹrú.
Bí ilẹ̀ ẹjọ́ wedding ṣe ń mọ́ báyìí ní ìdájí kùtùkùtù láì. Ó tún wọ́ mi wọnú ọgbà rẹ̀, ó tún lù mí bí olè.
Ó lágbára.
Ní tí ọ̀jẹ̀ náà mi ó dùn níjọ́ wedding gangan nù.
Ẹ gbọ́ bẹ́ẹ̀, ìyàwó ku ọ̀la, ó kó fún 300,000 fún wọn pé kí wọ́n lọ ra nǹkan tí wọ́n bá rà fún wedding. Àwọn méjì ni o, wọ́n wá láwọn ná 300,000 tán, kì í ṣe pé wọ́n fi jẹ gúgúrú o, nǹkan wedding náà wọ́n lọ rà. Ó wá dá ọkọ dọ̀bálẹ̀ lójú ìyàwó, ó wá tu àtòrí sí lẹ́yìn gbáà wípé bò ló ń ṣe lè kówó fún wọn tí wọ́n lò gbogbo ẹ̀ tán. Look at the condition. Owó tí wọ́n dá fún un ní o, kì í ṣe pé òun ló bù wọn lápò ara ẹ̀. Inú owó ìdẹ́nẹ̀ má jẹ́ ká tara wa, Àgbàlá Gabriel yóò ti yọ tiẹ̀, ntọ́ jẹ́ tiẹ̀ yóò ti yọ sẹ́gbẹ́gbẹ́ kan, yóò ti yọ kó mẹ́. Nínú owó Muyideen gangan, Mr Muyideen tó kó fún un, iná ní ti ń lù ú. Ẹ wo condition yẹn, ẹ wá rí i pé oko ẹrú gbà ni Mr Muyideen wà. Ṣùgbọ́n àwọn tí ó bá yé, tí àwọn bá ti pass through stage yẹn, àbí kí Ọlọ́run sí gàgà rẹ̀ hàn wọ́n, àwọn náà máa tọrọ ọrú oore bẹ́ẹ̀. Ọlọ́run má ṣe oore tí a fi di ẹrú, Ọlọ́run má ṣe fún wa. Oore tí wọ́n ṣe fún wa táwa di ẹrú, tẹ́ pé dúkìá yẹn gangan àní lè bó sí páwà la ní, àní lè lò bá a ṣe ń fẹ́, àní lè jáde ní time tó wù wá, ká wọlé ní time tó wù wá.
A ní lè lọ sọ́dọ̀ àwọn òbí wa, lọ sọ́dọ̀ àwọn èèyàn wa ní time tó wù wá, ṣẹ̀ máa gbà àyè ni, a ṣẹ̀ṣẹ̀ máa gbàṣẹ lọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel ni. Muyideen wọn lóun ò gbọ́dọ̀ jáde sí géètì, kò gbọ́dọ̀ jáde sí géètì ọgbà. Ó dẹ̀ lóun kọ́lé, ó lóun níyàwó, ó lóun ní ṣọ́ọ̀bù náà gbòń kọ́lé. Wọ́n ní Muyideen ò gbọ́dọ̀ jáde sí ẹnu géètì, kó kún sí géètì fún kó jáde síta. Wọ́n ti fòfin dè é. Tí a bá yí lẹ́gbẹ̀ẹ́ géètì, wọn níbo ní lọ, kí ló lọ ṣe, kí ló wá bí wọn ò lè padà ní. So ọ̀nà tí ń gbà yọ jáde, tó di táìmù kan ń yọ jáde, wọn ò mọ̀gbà tí ń yọ jáde, bóyá ń lọ fò fẹ́ǹsì lẹ́gbẹ̀ẹ́ mi ni, fẹ́ǹsì náà ni wọ́n máa lọ fò lẹ́gbẹ̀ẹ́ mi tó fi máa jáde lọ. Wọ́n kàn rí ń gbòòrò ni, wọn ò mọ̀nà tí ń gbà dé gbòòrò. Ẹ wo àárín yẹn, ẹ wà rí i pé oko ẹrú pọ́nbélé, oko ẹrú gidi, nígbà tí yẹn lọ sẹ̀wọ̀n, ẹ̀wọ̀n gan tó better rẹ̀, torí pé ẹ̀wọ̀n ní condition, ó níye ọjọ́ tí ó lò ń bẹ̀, ó níye ọdún tí ó lò ń bẹ̀, ó sì láwọn nǹkan tí ó máa ṣe fún wọn, ó ti ní assignment tó kálukú ó máa ṣe. But Mr. Muyideen yẹn, any assignment ló lè wá fún un ní àárọ̀ tó bá jí. Ọ̀tọ̀ ni tí ó plan pé òun lọ ṣọ́ọ̀bù. Ẹ̀rí pé ó dé stage kan, wọ́n ní Àgbàlá Gabriel sọ yìí pé kó ti ṣọ́ọ̀bù, kó jẹ́ káwọn lọ gbàdúrà fún yẹn nígboro. Yóò gbé jáde látàárọ̀, ọ̀dàlẹ́kùn tó dé, yóò ti ṣọ́ọ̀bù tiẹ̀ gangan. Ẹ wo àárín yẹn, kí dẹ̀ ló fà á? Nítorí wípé ọ̀nà tó gbà ràn án lọ́wọ́, Mr. Muyideen kúnu, kò lè sọ láti pìlẹ̀ pé ìtọ́wù mi nìyí, mi ń pín ìgbénu ọgbà ń bí táǹpẹ́ bá ràn mí lọ́wọ́ ẹ̀ lẹ́wọ́ á pè mí, ẹ bá mi ralẹ̀ sí gbòòrò, àbí kọ́ wálẹ̀ fúnra ẹ̀, ẹ jẹ́ kí n wálẹ̀ síbi tó bá wù mí, ẹ kọ́wọ́ mi fún mi kí n lọ kọ́, àbí kẹ́ ẹ bá mi kọ́, kájọ máa kọ́ papọ̀ yá. So tí o bá fẹ́ gbàǹgbà yẹn, tó bá ti dariwo ẹni gbogbo ayé ò ti gbọ́, kò ní le tó bó ṣe lè yìí tì nígbà tí Mr. Muyideen. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Tí ò ní balẹ̀.
Àbí àrọ́wà wo la fẹ́ pa fẹ́ni ọkọ̀ pàyà rẹ̀? Ẹ̀dá mi.
Ẹ jọ̀ọ́, ẹ tún bẹ̀rẹ̀ yìí.
Àrọwà wo la fẹ́ pa fún ẹni tí ọkọ̀ pàyà rẹ̀?
Ẹ tún béèrè yìí.
Ìjọ tẹ̀mí ti mọ̀ pé gbogbo à ń kọ́lé fún yẹn yẹn scam ni. Àtìgbà tó ti sọ wípé tí ọmọ ìyá àbèjì ọmọ aráyé lè tó ní pé àwọn nílẹ̀ kan wá bá wọn kọ́ tọ́sọ tó ní orí ilẹ̀ àwọn ni àwọn fẹ́. Àtìgbà ilẹ̀ mi sọ pé scam ni gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìgbà yẹn, àwọn èèyàn ń gba ti àgbàlá lọ́wọ́. Ńgbà tẹ́ ẹ bá sọ̀rọ̀ wá ní ẹ̀ ń tako.
Ìyá ìyá bá kọ̀pù. Ìyá ìyá bá kọ̀pù. Correction ma. Dákun, bó lẹ ní èmi ò mẹ́ńtẹ́ ń sọ ìmọ̀ pẹ́ o.
Àwọn wà nínú àwẹ̀, àlè sọ pé tẹkàn bolẹ̀ sóyè yìí, àwọn wà nínú àwẹ̀.
Nínú àwẹ̀ la wà, ẹjọ́ ẹ má jà wá láwẹ̀ o.
Dájúdájú náà yẹn.
Òkè daddy daddy. Àti akúlẹ̀ sọ pé owó táyà àbówó oúnjẹ.
Daddy búlọ́ọ̀kì.
Lọ́dọ̀ àwọn kan lọ́dọ̀ àwọn kan sugar daddy.
Àtìgbà yẹn tẹ́mi ti Àtìgbà tẹ́mi ti rí daddy three song tó ti sọ wípé àtìgbà yẹn tẹ́mi ti rí mọ̀lẹ́mí fún ẹ wípé scam ni wọn. Kí ló dé tí ẹ̀ nínú ọkọ́lé? Ẹ wo àǹtí Rámọ́tà, àǹtí yìí orí rẹ̀ pé.
Kẹ́ tó mẹ́nu bà ti àǹtí Ramata, jẹ́ ká sọ̀rọ̀ lórí ìyá àbèjì ọmọ aráyé le. Ẹ rí i pé ọ̀nà kan àbí kejì ó ní ìyá àbèjì ọmọ aráyé le náà tó fi dé Àgbàlá Gabriel. Dẹ́ wọ́n ní màmá yẹn náà bẹni pò náà nílé, wọn tún lé yẹn ṣe fún un gẹ́gẹ́ bá a ṣe ń gbà lẹ́jẹ́ lè. Wọ́n kọ́lé míì fún sínú ọgbà yẹn ni, wọ́n kọ́lé míì fún sínú ọgbà yẹn ni. Ó wá jẹ́ wípé at the end of the day, ilé yẹn gan lè má wúlò fún màmá yẹn. Ẹ wà ní yẹn, ó wá jẹ́ pé complain tó bá Mr. Muideen ńlọ bá ìyá àbèjì ọmọ aráyé le bọ̀. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ ti àǹtí Ramata, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu àǹtí Ramata tí wọ́n ní àǹtí Ramata sọ.
Àtìgbà yẹn tẹ́mi ti rí mọ̀lẹ́mí fún ẹ wípé scam ni wọn. Kí ló dé tí ẹ̀ nínú ọkọ́lé? Ẹ wo àǹtí Rámọ́tà, àǹtí yìí orí rẹ̀ pé o. Ó ní tí wọn bá ti lè bóun parí ilé òun, ká mú oore wọn lọ́wọ́. Ẹ rí i pé ilé àǹtí Rámọ́tà ò parí látìgbà yẹn.
Gbàgàm, ẹ jẹ́ ká get àárín yẹn dáadáa. Ẹ rí i pé tí mo sọ nípìnlẹ̀ ni ló wá ń jáde yìí. Má torí pé nìkan fẹ́ ràn ẹ́ lọ́wọ́.
Má torí wípé ò rí jẹ, ò rí mu, ò rí náà, ò rí lò. Má torí pé o wà nínú ìyà, ẹnìkan á lóun fẹ́ ràn ẹ́ lọ́wọ́, ó wá jẹ́ pé gbogbo tí a fẹ́ ṣe fẹ́ pátápátá, ẹnì yẹn ní ń sọ látòkè délẹ̀. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé kí ló wù ẹ́, wọ́n á béèrè pé kí ló ń fẹ́, wọ́n á béèrè wípé báwo ló ṣe fẹ́ lo ilé ayé ẹ tó máa fi rọ̀ ẹ́ lọ́rùn, tọ́kẹ̀ máa fi balẹ̀. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé ibo ló wù ẹ́ láti máa gbé. Those questions are very very important. Ẹni tẹ́ fẹ́ ràn lọ́wọ́, tẹ́ fẹ́ kọ́lé fún, ẹ béèrè ibi tí ó wù kí lèèyàn wà. Ẹlòmíín bẹ yóò ní a plot lòún fẹ́, a plot, ẹ bá mi rẹ a plot wà tó yàn ọba lè parí ilé yẹn, ọtẹ̀ òun lọ́rùn, kó kú páànù òun ó ṣe fúnra òun nítorí wù nìyẹn. Ẹlòmíín ní half a plot ní ẹ bá mi wá, owó yòókù ẹ fi parí ilé two bedroom flat sórí rẹ̀. Bọ́lá ń bá lóun ó tún kọ́ omi òwò ọkọ̀ síbòmí, nítorí wù ló sọ yẹn. Ibi báyìí mo dẹ̀ ń fẹ́ sí. Ẹ rí i pé àǹtí Rámọ́tà, àwọn èèyàn ń fojú pé ó kéré, màtí yẹn dẹ́ dàgbà. Olófẹ́ ràn yẹn lọ́wọ́, kápẹ́ gbé wá bá ẹni, tàbí wọn náà lórí, tàbí wọn náà ló wá bá ẹ. Ẹ ti ríra yín face to face, ọwá ló fẹ́ gbé jáde kan dáwó fún un, ṣùgbọ́n inú ọgbà yẹn ló máa kọ́lé sí. Àǹtí Rámọ́tà ní no, no, no and no, capital no, òun ò fara mọ́. Òun ti kọ́lé kan dé decking level, kóun bo páànù ẹ̀, kóun ṣe window sí i, kóun ṣe lẹ̀kùn sí i, káwọn wọ́ ilẹ̀, kóun dẹ̀ rẹ, káwọn rálẹ̀kùn, ra window sí i, kílé dẹ̀ dúró, káwọn ọmọ fence ibẹ̀ ni kó bóun ṣe sí. Wọ́n ní Pásítọ̀ Àgbàlá Gabriel no, bóun ò lè ṣe síbẹ̀. Ẹ wàá nìyẹn dẹ́ wá jẹ́ ká gbé yẹ̀wò. Táǹtí yẹn náà bá wá fara mọ́, tí wọ́n gbé jáde, tẹ́ gbowó fún un, tí wọ́n kọ́lé sínú igbó yẹn fún un, ṣé àtibẹ̀ ló ti máa lọ location lẹ́kọ̀ọ́, nìbàdàn? Tó rọrùn fún láti máa lọ location láti bẹ̀ yẹn? Therefore, ibi tó wù ú gangan ńlọ́ra lẹ̀ sí, ibi tó wù ló kọ́lé tiẹ̀ sí, ibi tó mọ̀ wípé iṣẹ́ tíátà tóun ń ṣe yẹn o yóò mú rọrùn fóun láti ṣe. Gbogbo àwọn nǹkan yìí, Àgbàlá Gabriel kò ready láti bi àwọn tó ràn lọ́wọ́. Àwọn tó dẹ̀ ń ràn lọ́wọ́ náà, àyà wọn ti kó jẹ, ìbẹ̀rù ti wọ ọkàn wọn, wọn ò lè sọ tó wà lẹ́mìí wọn fún Pásítọ̀ Àgbàlá Gabriel. Àfàǹtí Rámọ́tà nìkan, àǹtí Rámọ́tà nìkan ló yarí kanlẹ̀ pé no, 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 ẹ lè kọ́lé sí mi sínú igbó yìí, mi lè gbénu igbó yìí o, mi lè gbénu igbó yìí. Ilé tí mo ti ń kọ́, tí mo kọ́ dàbọ̀ yẹn ní kẹ́ bá mi parí rẹ̀. Pásítọ̀ Àgbàlá Gabriel láwọn ò lè parí ilé ẹ̀. Ṣé ìrànlọ́wọ́ nìyẹn? Àbọ̀ fẹ́ mú wọn lóko ẹrú.
Àtìgbà tẹ́mi ti rí Daddy Three Song láti sọ wípé àtìgbà yẹn tẹ́mi ti rí mọ̀lẹ́mí fún ẹ wípé scam ni wọn. Kí ló dé tí ẹ̀ ní lọ kọ́lé? Ẹ wo àǹtí Rámọ́tà, àǹtí yìí orí rẹ̀ pé o. Ó ní tí wọ́n bá ti lè bóun parí ilé òun, ká mú oore wọn lọ́wọ́. Ẹ rí i pé ilé àǹtí Rámọ́tà ò parí látìgbà yẹn. Wọ́n tún wá rò páwọn gbọ́ lójú ara àwọn, wọ́n tún gbé account àwọn tí nǹkan ń ṣe yẹn, wọ́n tún gbé account wọn sílẹ̀. Ṣe understand? Àṣé wọ́n tún lọ gbowó lẹ́yìn ni, tí ò sì yẹ kó máa rí bẹ́ẹ̀.
Àríyẹ náà jẹ́ ká yànnà náà. Ẹ rí i pé nígbà tí Mr Muideen, account Mr Gabriel gangan, Àgbàlá Gabriel ni wọ́n ń gba owó sí bank account tiẹ̀ gangan, but ó wà transparency ńgbà yẹn. Á gbé account ẹ̀ síta báyìí, ah, 1 million ti wọlé o, ó ti di 200,000 o, ó ti di 100,000 o, ó ti di 50,000, ó ti di 1 million. Bó ṣe ń gbé jáde nìyẹn. Owó tí ẹ ń fún gbà yẹn, à ń rí i bọ̀. Báwo ló ṣe ń ná? Ṣe mọ̀ pé èèyàn ò lè péré ẹ̀ fún yẹn, àbá wà níbẹ̀. Lẹ́gbàá táyé tí Muyideen wàá fa wàhálà, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo pé bó ló ṣe kọ́kọ́ fún síbẹ̀ yẹn? Ṣé Muyideen gan sọ̀rọ̀? Muyideen ó sọ̀rọ̀. Àwọn tó ń dáwó fún gan, ṣé wọ́n sọ̀rọ̀ débi yẹn pé kọ́fì ìwélé àwọn, ìwélé àwọn, ṣébi tí wọ́n kọ́lé sí fún Muyideen àbí wọ́n fẹ́ kọ́ sí yẹn tó wù ú? Kò sẹ́ni tó béèrè. Everybody kàn ń dáwó bí ìgbà tó yẹ pé Pásítọ̀ Àgbàlá Gabriel ó lórí everybody. Kò sẹ́ni tí rònú ẹ̀ lọ́bẹ̀. Sorry to say, kò sẹ́ni tí rònú ẹ̀ lọ́bẹ̀ rárá. Àfàtí Rámọ́tà nìkan ìlèdí yóò dì. Ẹ wà nìyẹn. Dẹ́ wọ́n ti kọ́lé yẹn tán.
Ṣé nǹkan yẹn ṣe reverse mọ́? Ṣé block yẹn ṣe yọ mọ́? Ṣé páànù ṣe tú mọ́? Ká má ba nǹkan iyebíye jẹ́. Dẹ́ ilẹ̀, àwọn tí ń kọ́lé fún kọ́ ló nílẹ̀. Pásítọ̀ Àgbàlá Gabriel ló nílẹ̀. Tọ́rọ̀ bá di fàmí nfẹ́, á ní gbélé ẹ jáde, èmi mo nílẹ̀. Ẹ wà rí yẹn, pàǹtí Rámọ́tà yarí kanlẹ̀ pé orí ilé mi tí mo kọ́ kù ni kò bá mi parí. Ilé mi tí mo kọ́ kù yẹn, ibẹ̀ ló wù mí o. Mo dẹ̀ rí pé ó wù mí kí n tó ralẹ̀ síbẹ̀. Mo dẹ̀ ti dáwọ́ lé, ó ti dé dàjì. So ẹ gbé mi jáde, kẹ́ ràn mí lọ́wọ́ kí n parí ilé yẹn. Àgbàlá Gabriel ràn án lọ́wọ́. Ṣe láàrin yẹn bẹ́ẹ̀ yẹn? Ṣe rí pé àǹtí yẹn náà ò bá ẹni tí ò ríran lọ́wọ́ gbà tó sì wà bó ṣe wà, ó better ju ti Mr Muyideen yìí lọ. Millions of naira ńlọrun sínú igbó yẹn tí 1 naira tí ó kàn lọ́wọ́. Wọ́n tún wá ń tẹ, wọ́n tún wá ń gbé jáde ń ṣe yìí láti máa tọrọ owó. Ẹni tó ti rí like 20 million, 30 million, tí wọ́n ti send almost 20 something thousand, 20 something million, 30 million fún, tí wọ́n fi kọ́lé, tí wọ́n fi parí ilé, tí wọ́n fi gbé solar sí, gbé gbogbo ẹ̀ sí ilé, ní toilet àbá tí gbogbo ẹ̀ ṣe regede, tí wọ́n ṣe kitchen síbẹ̀, tí gbogbo ẹ̀ ṣe regede, tí wọ́n ra àga, tí wọ́n ra bed, tí wọ́n ra mattress, tí wọ́n floor lẹ̀. Ó wá di ibi tí ò lè gbé, tí ń sọ pé kèso ló nílé. Gbogbo tó yẹ kó béèrè láti pilẹ̀ kò lè béèrè. Dẹ́ àwọn family rẹ̀ gan, kò sẹ́ni tó súnmọ́, kò sẹ́ni tó súnmọ́ láti jí làákàyè rẹ̀ kó léèyàn. Wọ́n ẹ̀sẹ̀ kígbe-kígbe ní kíyàwó tó jáde sí Muyideen. Wọ́n ti fi Muyideen làkàlàkà kíyàwó tó jáde. Ẹ̀wà rí yẹn.
Owó táyà rà nídìí táyà, nídìí owó epo. Ẹ̀yin inú Ọlọ́run, àwa ti fàyè fọ́nà. Bọ̀dá Muyideen ní Ọlọ́run bá mi rán láàánú.
Dẹ́ account tí transparent tó ní sí ti Muyideen táwọn yẹn pariwo ń gbà yẹn wípé foundation ló yẹ kó máa gbá account ẹ̀ kalẹ̀, ó tún lọ ṣe foundation, ó tún gbá account kalẹ̀, ó tún yí sí ti account ẹni tí wọ́n fẹ́ ràn lọ́wọ́, with the hope wípé ẹnu àwọn èèyàn ṣe mẹ́ tó bá pa two, ẹ máa fún wọn 2 million, Àgbàlá Gabriel ọgbà 1 million bẹ́ẹ̀. Ẹ rí i pé ti Sister Kẹ́mi Mọ́rẹ́ni kejì yìí ló tó àṣírí, ni ló tó àṣírí o. Bí wọ́n ṣe ń rówó yìí ní gbà lọ́wọ́ wọn, ìwọ̀nba tó bá ṣẹ́kù náà wọ́n ń kókó mẹ́ẹ̀ sẹ̀mù kó ìtẹ́ wọn lọ́rùn ni. Ẹni tí ọ̀tẹ́ lọ́rùn pariwo jáde, tí wàá fi ń jẹ́ wípé Àgbàlá Gabriel yìí gangan kò níṣẹ́ kankan tí ń ṣe ń pàtó tí ń mówó wá. Nínú owó tí wọ́n ń dá fún wọn yìí lòun náà ti ń gbọ́ bùkátà ara rẹ̀, ní ti ń gbọ́ tìyàwó, ní ti ń gbọ́ tàwọn òṣìṣẹ́, ní ti ń gbọ́ ti gbogbo tí lọ church àti foundation. Ẹ wà nìyẹn. But sẹgbẹ́ ń pàwọn yẹn sínú wàhálà. Ìyá àbèjì ọmọ aráyé le èrò pé yọ gbádùn lé tiẹ̀. Ẹ Mr Muideen kò gbádùn lé. Bàbá Súlè sú èbèbè, bàbá ti kú sìn, bàbá ti kú. Àwọn ọmọ rẹ̀ tí wọ́n lè wá fi Ìbàdàn sílẹ̀ kó máa gbénu gbóyà bẹ́kọ̀. Ilé yẹn waste síbẹ̀ ni, ilé yẹn waste torí wọn ó ti pa ni. Ṣe family rẹ̀ ní ọ̀hà wá tí ó fi Kaduna kalẹ̀ tí ó máa gbénu gbóǹbẹ̀ yẹn? Iṣẹ́ wo ló fẹ́ ṣe ń bẹ̀ yẹn? Iṣẹ́ wo ló fẹ́ ṣe ń bẹ̀? Ẹ wo àárín yẹn. So bàbá yóò fi plan sí, ó dẹ̀ fi plan sí, plan tí ó fẹ́ fọ òun ni ló gbé kalẹ̀ fún wọn. Dẹ Ọlọ́run kó sọ wa, kó fi sọ rẹ̀ sọ wa. Ta lọ́mọ tí fi ń bá wọn sọ̀rọ̀? Bóyá orí àǹtí Rámọ́tà ní ọ̀gbàbọ̀dè yá, bóyá ó ń tí orí àǹtí Rámọ́tà nìkan ní ọ̀gbàbọ̀dè, orí Muyideen gbàbọ̀dè, ìyá àbèjì ọmọ aráyé le orí ẹ̀ gbàbọ̀dè, bàbá Súlè sú èbèbè orí ẹ̀ gbàbọ̀dè. Ẹ wàá rí yẹn, òun ń ṣe àwọn ọlá yẹn fún wọn lọ́nà tí ó fi padà di tiẹ̀, tí wọ́n padà kó pò nugbó yẹn pé inú gbó ilé ìjà àwọn ò fẹ́ mọ́ àwọn bùn yín ni lòun ṣoore yẹlẹ̀ fún wọn. Sóun ló wá lówó tó fún wọn tẹ́ fi kọ́lé. Dẹ́n tó bá fẹ́ fún yàn nílẹ̀, wàá sàṣàlàyé fún pé òbùn ńlẹ̀ ni, tàbọ̀ ta fún tàbọ̀ yá ò sọ anything. Àwọn yẹn náà béèrè ẹ̀wù tọ̀rọ̀ já sí.
Ọba ní àbáyé fi sínú àkáǹtì yín tó yé yín. Ẹ kọjú mọ́ tẹ́ yín, ẹ máa ṣiṣẹ́ yín. Ọlọ́run aláàánú ìyàwó tí yín, èmi mọ̀ pé ìyàwó tí wọ́n fún yín gbà yẹn.
Ìyàwó daddy daddy ni wọ́n kàn fi set up yín ni àwọn ọmọ ọlọ́ọ̀nù.
Bọ̀dá Muyideen, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Báwo ni ṣe?
Àlàáfíà làwà, kò kọjá àfaradà.
Alhamdulilayi.
Ẹ ṣe àdúpẹ́.
Bó wà ní gbogbo bọ̀dá Muyideen? Má parọ́, ṣé tòótọ́ ni Dẹ́kun Àbọ̀lẹ̀ dóyàwó àbẹ̀ parọ́ mọ́?
Ó dóyàwó mi ṣejú mi ní orí bẹ́ẹ̀dì inú yàrá ilé ìwé rẹ̀ tó ló ń kọ́ fún mi tó kọ́ nú orí ilẹ̀ lọ́ṣọ́ọ̀ṣì náà. Ó kúkú dóyàwó mi.
Ẹgbọ́n tí wọ́n ń bí o, Mr Muideen pariwo pé báyàwó òun sùn. Wọ́n wá ń bi pé ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Ó ní lóòótọ́ ni. Ó ní lójú òun ni. Sọ wá lè mọ báyàwó rẹ̀ sùn lójú rẹ̀ àbí kò lè bá sùn lójú rẹ̀? Ẹ rí i pé ẹni tí ó bá dójú ọlọ́mọ òtó ẹ ọmọ pé mo kó bàrà mo yàbìrí, ìyẹn ibi tí ó pẹ́ sí ni. Béèyàn bá rí ibi pẹ́ sí yóò forí ko. Ẹ̀jẹ̀ tó kí n tó sọ, ẹni tíjà ò bá bá ní ń pèrè lọ́kùnrin. Èèyàn ni wọ́n báyàwó òun sùn lójú òun, àwọn míì máa jayàn pé rọ́ ni, kò lè wáyé. Ẹni tó ṣẹlẹ̀ sí lọ́mọ. Mo kó bàrà mo yàbìrí, ìyẹn níbi tí ó pẹ́ sí ni. Béèyàn bá ríbi pẹ́ sí yóò forí ko. Ẹni tó ń lọ kọ́lé fún sínú igbó, àwọn security tí ń sọ wọn ń bẹ̀ yẹn, Àgbàlá Gabriel ló ní gbogbo wọn, kì í ṣe security ìjọba. Gbogbo àwọn tí wọn jọ ń gbé, àwọn tó ràn lọ́wọ́ ni. Tíjà bá ṣẹlẹ̀ láàrin Mr Muideen àti Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel ní gbogbo wọn side, tó fi mọ́yàwó Muideen gangan kò ní side Muideen. Ọwọ́ ní ń báyàwó òun sùn lójú òun, ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Nítorí ó bẹ̀ kò lè dá padà tàbí ikọ̀. Ó ṣe àìwò ìyá bọ́lẹ̀. Ọ̀bẹ gé ọmọ lọ, ọmọ sọ̀bẹ nù.
Ẹ̀sìn rèé o.
Ẹ dáre dáre, ẹ dáre dáre. Ẹ rí báyìí face to face. Ọjọ́ ìgbéyàwó yín, kí ló dé tẹ́ ẹ fún jíjọ tẹ́ ẹ kojú?
Mo jẹ̀yà láàárọ̀ kùtùkùtù ọjọ́ ìgbéyàwó ni.
Ṣe rí àwọn bí a ti gbọ́? Ẹ jẹ́ ká tún síwájú. Àárín yìí mo fẹ́ ká farabalẹ̀, á kẹ́kọ̀ọ́ láàrin yìí gan o, á kọ́ ẹ̀kọ́ gan láàrin ibi tá a fẹ́ gbọ́. Ìbá ti ń kẹ́kọ̀ọ́ bọ̀, ẹ̀kọ́ bí ó tún wá lé kínkà. Kí ni èròǹgbà? Kí làníyàn? Kí ni tó wà lọ́kàn bàbá wa Oríyọmí Hamzat lórí ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel àti Mr Muideen? Ṣé bàbá wa Oríyọmí Hamzat, ẹ rí wípé nígbà tí wọ́n gbé Mr Muideen lọ́jà Gbági, ọ̀kan lára àwọn ọmọ bàbá wa Oríyọmí Hamzat, wọ́n láwọn rí i láàárọ̀ ọjọ́ yẹn, ṣùgbọ́n àwọn ò sọ pé táwọn bá mọ̀ ni pé wọ́n ó tún jẹun túwò yẹn, àwọn ọba ti wá fọgbọ́n gbé kúò ńbẹ̀ káwọn yanjú ìjà yẹn lábẹ́lẹ̀. Ṣé bàbá wa Oríyọmí Hamzat, ṣé wọ́n ń gbè lẹ́yìn Pásítọ̀ Àgbàlá Gabriel ni, tàbẹ́yìn Muideen ni wọ́n ti ń gbè, tàbí wọ́n balance pa? Àárín yẹn mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Oríyọmí Hamzat.
Olùmọ̀ ló da nǹkan rú. Gbogbo àwọn táwọn sọ pé Muyideen, bàbá Àgbàlá Gabriel ràn Muyideen lọ́wọ́. Tá a bá déwájú Ọlọ́run, á mà rí nǹkan. Oògùn Ṣàngó tí wọn ò lò mọ́ ló da nǹkan rú. Ká ní ṣẹ̀dálẹ̀ wa là ń lò ní a bá rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ìyá kan náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n pé ẹ tó bá fẹ́ mẹ́nìkan wálẹ̀, gbogbo èèyàn láyé tó bá ti bínú ẹ tó ga, tó nǹkan bá ga yóò wálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ tó bá mọ iyì gíga láyé kò ní gbàdúrà kẹ́ni tó ga wálẹ̀. My heart was bleeding this morning when that guy was giving me, when he was telling me what he went through. Ká ní mo ní wé mi ni, ká ní ọmọọṣẹ́ mi kan sọ fún mi pé ìgbà tí ọ̀rọ̀ yẹn bu mi láì tán ló sọ fún mi lẹ́nu pé, ah, òun dẹ̀ rí ní Bódìjà lánàá, kò bá ti pè mí, ìbá ti di pé kò ń bẹ́ẹ̀, ìbá ti jẹ́ káwọn tó ń wá cloud tó sáré máa gbé kinní sí lójú.
Á ti jí gbé kúrò ń bẹ̀. Wọn ò ní ẹnìkan kò ní gbé nǹkan kan sí lójú táàfin dọ́dọ̀ ọmú táàfin dọ́dọ̀ Pásítọ̀ Gabriel á fi ṣẹ́tù ẹ̀. Irú ètè mi àti ẹ lọ sí nǹkan àbá tí ṣe ṣóò kankan tó bá jẹ́ pé a ti rí gbé ẹnìkan kan, because defence mechanism ló kú táwọn wákàtí, defence mechanism là wákàtí. I felt hurt personally. Èmi náà máa ń ràn yẹn lọ́wọ́. Mo mọ tí bọ̀bọ̀ yẹn máa go through lónìí fún torí látọ̀dọ̀ Muyideen. Á dàbí kí ilẹ̀ lanu kó wọbẹ̀ ni, á dàbí pé gbogbo ayé ti kọ̀yìn sí mi. I feel bad, I feel rejected and dejected. Mo so ẹ wọ́n ní torí ìrègùn la fi ń ṣoore, Yorùbá ló kòwé bẹ́ẹ̀. Wọ́n tún ní mo ṣoore kò gbè mí, ó lọ́wọ́ kankan nù. Gbọ̀ngàn a gbọ́dọ̀ wá carried away. Àti Muyideen àti Àgbàlá Gabriel náà jọ ṣera wọn lóore, wọ́n jọ ṣera wọn lóore ni. Àgbàlá Gabriel kó lọ wo followers ẹ̀ kó tó dọjọ́ tó mú Muyideen kúrò níta, kó lọ wo ọjọ́ tẹ̀lé kó tó di pé Muyideen kúrò níta, kó wá wo iye àwọn tó ń tẹ̀lé nígbà tó padà mú Muyideen kúrò níta, kó wá wo bí nǹkan ṣe ń rí lẹ́yìn tó mú Muyideen kúrò níta. Ẹ wo ajá wèrè wèrè tí ń sùn sẹ́nu ọ̀nà èèyàn lásán, bí èèyàn bá bínú lé lọ́ngbà míì, bóyá gbéyàn lé lọ yẹn, èèyàn fún ló jẹ, èèyàn fún ní kankan o, ó ń sùn sẹ́nu ọ̀nà èèyàn. Bí èèyàn bá lé lọ́jọ́ mi, bóyá àrísìkí, bóyá ṣẹ́ẹ̀dẹ̀ ló ń kọ́fà èèyàn lèèyàn lílọ yẹn, èèyàn mọ̀, torí kálukú ló ní spirit tiẹ̀ lára tó ń bá fínra. Bóyá ó sin lọ́hùn, bóyá kò sin lọ́hùn, bóyá ó ṣe tìbílẹ̀, bóyá kò ṣe tìbílẹ̀, bóyá ó gbọ́ lọ́hùn gbọ́, bóyá kò gbọ́ lọ́hùn gbọ́, spirit kálukú ń tẹ̀lé káàkiri ni, yóò dẹ̀ máa tẹ̀lé dọ́dọ̀ olóore rẹ̀. Ẹni tó bá dẹ̀ ṣe lóore, spirit yẹn ó máa wọ́ ẹ̀, yóò bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ fẹ́ tó ṣẹ́ni ẹ lóore ni. Àṣìṣe àkọ́kọ́ ni pé náà tá a gbéwèé lé fún Muyideen, kọ́ máa gbéwèé lé lọ. Ṣé Muyideen lọ ta lé òní àbí ó sùn jẹ?
Ìbéèrè tí àwọn èèyàn ń béèrè nípìnlẹ̀ ẹni bàbá wa Oríyọmí Hamzat làwọn sọ̀rọ̀ lé lórí yẹn pé gbígbé táwọn gbé ìwé lé Mr Muyideen lọ́wọ́, ṣé yóò máa gbé bẹ́ẹ̀ ni, yóò ta lé rẹ̀ àbí yóò sùn lé ẹ̀ jẹ? Kí ló kan Mr Muyideen gangan? Ẹ wá rí i wípé àwọn ìbéèrè tó yẹ kí Mr Muyideen kó béèrè, àwọn tó yẹ kó sọ síta ní tó wà lọ́kàn rẹ̀ gangan, ní tó wù ìsínlẹ̀sẹ̀ wa mọ àníyàn rẹ̀, nítorí pé wọ́n ti bára wọn jà. Mr Muyideen ti kú òun bẹ́ẹ̀. Tó wá jẹ́ pé bẹ́ẹ̀ bá tẹ́ ẹ lọ́rùn gidi, tó bá a lára mu, tí a bá jà wọ́n máa parí ẹ̀ ni, kò ní kú òun bẹ́ẹ̀. Bọ́n tí ń bá fínra nu ilé yẹn, ẹrú ló lọ ṣe ń bẹ́ẹ̀. Òun kọ́ ló nílé, wọ́n kàn forúkọ ẹ̀ kọ́lé ni. Òun kọ́ ló nílẹ̀, wọ́n kàn forúkọ ẹ̀ ralẹ̀ ni. Kò lágbára lórí ilé yẹn, kò lágbára lórí ṣọ́ọ̀bù, ọjà tí ń tà gan kò lágbára lórí rẹ̀. Wọ́n ń kọ̀ǹtró rẹ̀ ni. Èló ló pa? Ṣe ń pawó? Èló ló ti ná fún baálé ilé? Ṣe rí pópó ẹrú ni? Báwo ló ṣe fẹ́ ṣe léyìn gangan, sọ fẹ́ tà ní àbí báwo?
Ṣé Muyideen lè ní access sílé yẹn? Ṣé tí pásítọ̀ ọba lè ṣe nǹkan kan fún Muyideen tí bá ń gbélé yẹn, àwọn tó jẹ́ olólùfẹ́ pásítọ̀ tínú ń bí wọn sí tí Muyideen ṣe fún pásítọ̀, ṣé wọn ó sì jọ fara gbénu lé wọn? Ṣé Muyideen gan safe lọ́dọ̀ ìyàwó ẹ̀? Ṣé Muyideen gan safe lọ́dọ̀ ìyàwó ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́? Muyideen sọ pé pásítọ̀ ń báyàwó òun ní àjọṣepọ̀. Lóòótọ́ ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Muyideen, Pastor Gabriel can never do that. When he nígbà tó sọ fún mi, mo ní, "Ah, ìyàwó rẹ̀ ò tó bàtà ẹsẹ̀ ìyàwó Gabriel fúnra ẹ̀." Ṣùgbọ́n ẹnu mi ò gbà láti kó padà sí Muyideen lẹ́nu, torí Muyideen mọ tó ń sọjà wa lọ. Ó ní tíyàwó òun bá lọ fẹjọ́ sùn pásítọ̀, pásítọ̀ ò ní gbọ́ tẹnu òun, tìyàwó òun wọ́n gbọ́ tí wọ́n fi máa pọ́níṣ òun. Ìyí tí ń sọ nìyẹn, kì í ṣe pé pásítọ̀ báyàwó ẹ̀ sùn kankan.
Ẹ rí wípé gẹ́gẹ́ bí onílàákàyè, ọlọ́gbọ́n ènìyàn, àgbàlagbà ènìyàn, Tó jẹ́ wípé charity àbíbò náà ń pe foundation tí Àgbàlá Gabriel ń ṣe, Mr orí bàbá Oríyọmí Hamzat náà ń ṣe. Bí Pásítọ̀ Àgbàlá Gabriel ṣe kó ìṣẹ́ tira rẹpẹtẹ, iná ní bàbá wa Oríyọmí Hamzat náà kó ìṣàrẹ òkè òṣìṣẹ́ ní à ń kó rọra rẹpẹtẹ. Ìtọ́jú Àgbàlá Gabriel rí, bàbá wa Oríyọmí Hamzat náà ojú tiwọn náà ń rí ẹni gbogbo àwọn ọ̀rọ̀ táwọn ń sọ ọ́ lẹ̀ yẹn dẹ́ ni a fi ń sọ wípé Pásítọ̀ Àgbàlá Gabriel ò lè báyàwó Muyideen sùn, wípé ìyàwó Pásítọ̀ Àgbàlá Gabriel gan ọ̀nà gbàjú ti ìyàwó Muyideen lọ. Ẹ̀wà nìyẹn, wípé tíyàwó bá ti lọ fẹjọ́ sùn bí i Pásítọ̀ Àgbàlá Gabriel, tágbàlá Gabriel bá ti dé, kò ní béèrè ẹjọ́ lọ́wọ́ Mr Muyideen. Lójú ìyàwó yẹn gangan ni wọ́n ti dá Mr Muyideen dọ̀bálẹ̀. Àtòrí gidi, àtòrí gidi wọ́n fún tí gbogbo ẹ̀yìn rí ọ̀ya. Ẹ wo àárín yẹn, àtòrí gidi tí àgbàlagbà ọmọ sunkún wọ̀rùwọ̀rù, tíyàwó ọmọ rẹ́rìn. Ṣé Àgbàlá Gabriel ń báyàwó ń sùn àbí kò bá sùn? Á gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àti ibi fídíò yìí o. À ń sọ láti fi kọ́gbọ́n ni, à ń sọ láti fi síra wa níyè. Má torí pé nìkan fẹ́ ràn ẹ́ lọ́wọ́ kó lọ gbé rẹ sóko ẹrú. Má torí pé nìkan fẹ́ ràn ẹ́ lọ́wọ́ kó lọ fi rẹ ṣèwọ̀fà. Má torí pé nìkan fẹ́ ràn ẹ́ lọ́wọ́ kó lọ kọ́wọ́ bọ tàkúté, kó kẹsẹ̀ bọ tàkúté tó ní lè jáde ńbẹ̀ mọ́ láé. Tí kì bá ṣe pé Mr Muyideen bẹ́ jáde, oko ẹrú ní ìbáwádò níyì tí ò ní lè sọ̀rọ̀. Oko ẹrú ni ò bá wádìí sí òní ọmọ fọ tọ́lẹ́tì ìyàwó, ní ọmọ fọ tọ́lẹ́tì ọkọ yẹn Pásítọ̀ Àgbàlá Gabriel, òní ọmọ fọ tọ́lẹ́tì inú ilé tiẹ̀ gangan, ní ọmọ gbálẹ̀ inú ilé, òní ọmọ dáná. Tí a bá ti wá wà níta ṣọ́ọ̀bù, tí ìyàwó bá ti rí pé àwọn èèyàn ń bọ̀ wá, ní ọmọ ṣèṣe ìyàwó. Tí a bá tó lọ tán báyìí, yóò dọ̀kọ̀ mọ́ Muyideen lọ́wọ́, toró ti lẹ́ni tí ó fẹjọ́ sùn, tí wọ́n da dọ̀bálẹ̀, tí wọ́n lù ú, tí wọ́n lù ú, tí ọmọ sunkún yọ̀bọ̀yọ̀bọ̀ lẹ́yìn rẹ̀ ọ̀ya.
Ìyẹn ló dùn. Kì í ṣe pé pastor can never do that. N tí ń sọ gẹ́gẹ́gẹ́gẹ́ nìyẹn. Now, ẹlẹ́ẹ̀kejì ni pé ibi tí wọ́n kọ́lé sí yẹn, tí wọ́n kọ́lé sí fún yẹn, fún sí yẹn, tí pásítọ̀ ti gbàgbé ni pé àwọn tá à ń ràn lọ́wọ́ ìgbọ́n jù wá lọ. Ọlọ́run ló so wọ́n mọ́lẹ̀ fún wa tá a fi ń ràn wọ́n lọ́wọ́. Ẹ̀wọ̀n ọdún ló dé tá à ń ra àgbò yìí. Àgbò tọ́lọ́run bá túlẹ̀ fún yàn, ẹni tó ra nǹkan ni ọ̀pá torí ọ̀kan bá ní. Ṣùgbọ́n Ọlọ́run mú un lẹ̀ fún wa ni. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe mú àwọn èèyàn tá à ń ràn lọ́wọ́ lẹ̀ fún wa. Ẹlòmíì gbọ́n jù wá lọ, ẹlòmíì ò mí wẹ̀l fún wa, ẹlòmíì inú àwọn tá à ń ràn lọ́wọ́ tó bá tí ń lọ dáa fún jù wá lọ ni kò ní ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n àwọn tá à ń ràn lọ́wọ́ tí wọ́n ń ṣe bí ọ̀dẹ̀, wọ́n they are smarter, they are smarter. Muyideen sọ fún mi pé ilé wo náà kọ́ fóun, where is freedom? Onílé tó jẹ́ pé gbà tí wọ́n ń kọ́ fóun, òun wá ń ṣàdúrà gbogbo àwọn tó ń kọ́lé fóun, ẹ̀ Ọlọ́run bá tí wọ́n da òkè kan, ilé wo nílé ẹ̀? Pásítọ̀ bí a pásítọ̀ kẹ́kọ̀ọ́ yẹn ṣe rí, ẹ wò gbà tó fi mọ́rọ̀ yẹn sọ́wọ́.
Ìtí mò ń sọ ni bàbá wa Oríyọmí Hamzat ní sọ̀rọ̀ lé lórí yẹn o. Àtìgbà tí wọ́n ti ń dáwó yẹn ní Mr Muyideen ti gbọ́dọ̀ fi èrò ọkàn rẹ̀ hàn. Owó ti ń délẹ̀. Pásítọ̀, èmi ò kọ́lé sí bí o, bí báyìí mo fẹ́ kọ́lé sí. Ìgbà ẹlẹ́yẹ kíjà ò ti wáyé, ìgbà ẹlẹ́yẹ kó ti tutọ́ síra wọn lójú, ìgbà yẹn ló ti yọ kọ́ yọ respect kúrò mẹ́ẹ̀kí respect ọmọ wọn bá. Ìrànlọ́wọ́ wọn fẹ́ ṣe fún mi. Ẹ òbí tó bá Mr Muyideen dé, iṣẹ́ tẹ̀ wá ń tọrọ owó ń sìn 1 million, ẹni àti dábì 30 million fún. So gbogbo owó tí wọ́n fi kọ́lé yẹn ń sìn yìí, owó yẹn wà wasted fún ní báyìí. Ó wà wasted fún toró ní òun kọ́ lòun nílé. Wọ́n ní ti gbéwèé ilé fún ọlọ́wà lọ́wọ́ òun lóòótọ́, bọ̀ tòun kọ́ lòun nílé. Kí lẹ mọ̀ tí tó ń rò? Kí lẹ mọ̀ tó ti fojú rí ń bẹ́ẹ̀? Kí lẹ mọ̀ tí Pásítọ̀ Àgbàlá Gabriel ti jọ sọ one on one pẹ̀lú ẹ̀ tí ò ní lè sọ jáde?
Kí lẹ mọ̀ tó ti wà láàrin wọn? Kí lẹ mọ̀ tó ti kọ́ bọ̀ lábẹ́lẹ̀? So ó yá ni tí ń sunkún, ó dẹ̀ yé màmá ẹ̀ tó rẹ̀. Ẹ kọ̀wé lé fún yàn, ẹlẹ́kọ̀wé lé fún pé tiẹ̀ ni, ó ní òun kọ́ lòun nílé. Ọ̀rọ̀ ńlá ni o.
Tí ń kọ́lé lọ́wọ́, ó wá sọ̀rọ̀ yẹn mọ́rọ̀ ní ìsìn tó yẹ kó sọ̀rọ̀ yẹn ní ìsìn. Ọ̀rọ̀ yẹn wà nú ẹ̀ ni, ṣùgbọ́n ó rí pé òun ò ní àǹfààní láti express ẹ̀, ó dẹ̀ ń bànú jẹ́ ní ó fi ṣẹ̀ṣẹ̀ sọ nígbà tó sọ yẹn. So Muyideen gan wora rẹ̀ bíi pé ibi tó ń wà yẹn, òun ṣàtìpó ni, torí pé ibi tí ilé yẹn wà náà, inú ọgbà church ní gbogbo àwọn ilé pátápátá yẹn náà wà.
Ẹ ti gbọ́ báyìí sìn, gbogbo àwọn tí Pásítọ̀ Àgbàlá Gabriel tó lòun ràn lọ́wọ́, wọ́n nínú ọgbà chọ́ọ̀chì ní gbogbo wọn wà. Nínú ọgbà chọ́ọ̀chì ní gbogbo wọn wà. Mr Muyideen ṣe mùsùlùmí ni tẹ́lẹ̀. Ọ̀nà wo lọ́gbà tó fi di Kìrìsìtẹ́nì? Wọ́n ṣe fídíò yẹn. Ṣé látọkàn rẹ̀ ló ti wá wípé òun di Kìrìsìtẹ́nì? Torí Pásítọ̀ Àgbàlá Gabriel kọ́ ló dáwó fún un. Àwọn tó dáwó fún, mùsùlùmí wà nù wọn, Kìrìsìtẹ́nì wà nù wọn, oníṣẹ̀ṣe wà nù wọn, ẹtí ọ̀lẹ́sìn wà nù wọn. Ẹ wà nìyẹn. So ṣé wọ́n force ẹ̀ wọnú ẹ̀sìn ni àbó lọ́wọ́ fún rẹ̀ jẹ́ wọ́wọ́? Then tó bá jẹ́ wípé by fire by force òun fẹ́ máa ṣe mùsùlùmí ń bẹ̀ yẹn, só lè máa rírun kí, só lè máa pèrún ń bẹ̀ yẹn, kọ́kọ́ mọ́ṣáláṣí kékeré bẹ́ẹ̀? Gbogbo àwọn nǹkan yìí ló yẹ kí Mr Muyideen rò láti ìpìlẹ̀. Só lè kírun ń bẹ̀ yẹn tó bá lóun ò ṣẹ̀sìn Christianity mọ́? I'm sorry. Só lè kírun níbẹ̀ yẹn kó má di wàhálà? Só lè kọ́ mọ́ṣáláṣí síbẹ̀ yẹn kó má di wàhálà? Gbogbo àwọn nǹkan yìí gba èrò oko ẹrú gbáà, oko ẹrú pátápátá, tí ò sí nǹkan míì tá a tún pè é ju oko ẹrú lọ. Ó ní Mr Muyideen wà.
Àti tí èsì ti Muyideen, is it an obligatory sọ̀rọ̀ yẹn ni kí wọ́n lọ church yẹn ni? Tí wọ́n bá ràn wọ́n lọ́wọ́, tó bá yẹ pé wọn kò ní sẹ́gbẹ̀ẹ́ church, wọ́n lè lọ bùnmí, wọ́n lè mọ̀ wá jọ́sìn church yẹn náà. Gbogbo àwọn tó fún wọn lówó tó fi ràn wọ́n yẹn lọ́wọ́, gbogbo wọn kọ́ ni Kìrìsìtẹ́nì náà. Mùsùlùmí bẹ́nu wọn. Ẹ tí ò ní gbàgbọ́ nù mùsùlùmí, tí ò ní gbàgbọ́ nù Kìrìsìtẹ́nì wà nù wọn náà.
Ẹ gbọ́ bẹ́ẹ̀.
Ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé ń bẹ nù wọn.
Ẹ gbọ́ bẹ́ẹ̀.
Ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé ń bẹ nínú wọn. Okay now, ṣé ọ̀ràn yẹn wá ni kó lọ sí church? Pásítọ̀ sọ fún mi pé ó máa ń jí wá láti wá fọ church, láti wá sí dáadáa, láti wá tọ́jú àwọn ṣe. Muyideen ní wọ́n pàṣẹ fóun kóun gbọ́dọ̀ máa tún ṣe. Sẹ́ni kó ti yàtọ̀ síra wọn.
Ṣe gbọ́ bẹ́ẹ̀? Ṣe rí fídíò yìí tá à ń sọ yìí, tí a ń sọ̀rọ̀ dé yìí ló mú mi tó mú mi rántí fídíò kan. Màá gbé fídíò yẹn fún wa tá a tún máa wò ó. Ibẹ̀ lẹ́ ti máa mọ̀ wípé Pásítọ̀ Àgbàlá Gabriel ń parọ́. Màá tún gbé fídíò yẹn wá. Fídíò yẹn ogun kò ju bíi 3 minutes lọ àbí 2 minutes. Màá gbé fídíò yẹn wá fún wa. À ń sọ àwọn eléyà ń gbé jáde láti fi ká kẹ́kọ̀ọ́ kórìíwá kó pé ká má torí wípé a wà nínú ìṣòro, ká má torí wípé a ò rí jẹ, a ò rí mu, a ò rí náà rí lò, ká má torí wípé àwọn àwòrán lọ́dún èèyàn wà kọ́ bọ́tàkúté, yóò kẹsẹ̀ bọ́tàkúté, yóò sọ̀rọ̀ ẹ̀ sóko ẹrú. Nígbà bá padà débẹ̀ tán, yóò tún máa regret pé condition tóun wà tẹ́lẹ̀ gan ọbẹ̀ tàbí tóun wà yìí. What a rubbish, what a rubbish.
Ṣẹ́ni kó yàtọ̀ ìyẹn ni wọ́n pàṣẹ fóun. Pásítọ̀ ló kàn wá máa ṣe pẹ̀lú ìdùnnú ni. Bóyá ó lè má jẹ́ pásítọ̀ ló pàṣẹ, ìdí mi náà láwọn èèyàn lẹ́yìn tán jẹ́ ọmọọṣẹ́ mi, bóyá nìkan nínú wọn ló kàn pàṣẹ fẹ́ni ẹbẹ́ yẹn tí pásítọ̀ mọ̀ sí tó ń kàrí kó ń wá ṣe kí bí kó tó di pé pásítọ̀ nà kí bí mo ráwọn ọmọ kéékèèké tó wà bẹ́ẹ̀ tí wọ́n kọ́kọ́ nà mú tí wọ́n tiẹ̀ tó pásítọ̀ gan.
Ẹ má bínú láàrin yẹn o.
Tó ń kàrí kó ń wá ṣe kí bí kó tó di pé pásítọ̀ nà tí bí mo ráwọn ọmọ kéékèèké tó wà bẹ́ẹ̀ tí wọ́n kọ́kọ́ nà mú ìdí tí wọ́n tiẹ̀ tó pásítọ̀ gan. Àwọn ọmọ kéékèèké tó wà bẹ́ẹ̀ ló kọ́kọ́ nà mú ìdí. Pásítọ̀ sọ pé àwọn ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti nà káwọn tó dé.
Hey, wàhálà.
Bẹ́ẹ̀ni, ó sọ nínú fídíò yìí.
Wọ́n láwọn ò mọ̀. Bòbó yẹn sọ̀rọ̀ sọ pé wọ́n ti na òun kí pásítọ̀ tó dé, pé pásítọ̀ náà tún wá na òun. Etí ẹ̀já Ti pásítọ̀ ọ̀tọ̀ ni. Ewu ní tàwọn kéékèèké náà tí wọ́n ń na Muyideen. Ètò mú àwọn kéékèèké yẹn gbọ́wọ́ sókè na ọmọ 40 years. Ẹ jẹ́ á wo ipò tọmọ 40 years yẹn wà ń bẹ̀. Ipò ridicule, ipò humiliation, ipò tí ò pilẹ̀ dáa. Ẹ dákun, bí tẹ́ ti mú Muyideen wá, èèyàn lè wà rúbi ọwọ́ àkọ́mọ́ mu ti tẹ́lẹ̀, ó lè wà bí ọmọ mu sí.
Kò possible, sir.
Ó lè wà bẹ́ẹ̀ kọ́ mọ́ ta tètè ta nǹkan kan. Ìgbà tí ẹ ti mú sọ́dọ̀ yìí yẹn, iṣẹ́ ni kì í sọ̀rọ̀ lọ dá ní tó lọ sí yẹn. Kò dáràn láti ta tẹ́tẹ́, kò dáràn láti mutí. Àwa la dá. Ni pé téèyàn bá bọ̀bọ́ yẹn dẹ̀ pa òwe, òun náà tún pòwe. Irú oore tó ṣe yẹn, ilé tí ó kọ́ fún wọn kó kọ́ sí jìnnàjìnnà, kó mọ́ wà níbi tó wà. Fìrí ní iye ẹkùn tá a bá ń ríra wa lójoojúmọ́, à ní jọra wa lójú. Fìrí ní iye ẹkùn. Nígbà tó ti fún iṣẹ́ rẹ̀ yẹn, wọ́n mọ̀ sí protocol rẹ̀. Ọ̀nà yẹn kọ́ ní kí gbogbo èèyàn téèyàn bá ràn lọ́wọ́ bọ́ sábẹ́ èèyàn. It's not a must. Let him go, let him go, let him enjoy what you give him. You can be checking on him lẹ́kọ̀ọ̀kan. Kò sí pé kí ni wọ́n wà ní àyíká yín náà. Let them go. Even if they don't come to your church, let them go to the church they wish to. If they don't come to the they don't bá ṣe Christian mọ́, that's their problem. Àwọn míì tó pọ̀, àwa gbọ́dọ̀ bring pastor down, a gbọ́dọ̀ bring it down. Ọ̀rọ̀ yẹn, wọ́n ti kó òkun tó pọ̀, ṣùgbọ́n kì í sáwọn náà, kì í sáwọn náà o. Gbogbo ẹni tí ń kíyàn pé máa wulẹ̀, máa wulẹ̀, ẹni tí pé kíyàn máa wulẹ̀ ń wà nínú àwọn tó fèsì sójú ọ̀nà. Ó kàn jẹ́ pé social media is too dogmatic. So social media is èṣù ní tí a lè avoid la fi ń lò. Tẹ́lómi bá sọ̀rọ̀ sí lórí social media báyìí, tẹ́ bá jókòó àbẹ́ padà wo ẹni yẹn bí kẹ́ má lo social media mọ́ láéláé. Tẹ́ ẹ ṣe ń discuss sí ẹlòmíì, ẹ fẹ́ mú màá yẹn wálẹ̀, á máa bá yín jà ní. Wọn fẹ́ mọ̀ kó lè gba advice tí ò tún ní jẹ́ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú nínú discussion yìí. Ẹ ti dọ̀tá ènìyàn bíi pé mo dá church lẹ̀, bíi pé mo dá mosque lẹ̀, bíi pé iṣẹ́ tí ẹgbẹẹgbẹ̀rún èèyàn lè dá sí téèyàn kan ṣe, bíi pé kan dì kan lọ́wọ́, bíi pé ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ nǹkan, bíi pé kan bínú ẹ̀ ní. Everybody ní má bínú wọn tó bá ti sọ̀tọ̀ gbogbo everybody ní tí wọ́n máa gbé Jésù wá, tí wọ́n máa gbé gbogbo ẹ̀ wáyé, bíi pé Jésù gan wà ní ìta ìsìn. Extremism wa, bá a ṣe máa pe àwọn èèyàn Ọlọ́run, bá a ṣe àwọn tí máa ń sọ̀rọ̀ àǹdí wọn lọ́pọ̀lọpọ̀ gbà ni wọ́n máa ń dá ọ̀pọ̀lọpọ̀ ọ̀ràn sí wọn lọ́rùn. Àwọn ni máa ń mú ìyàwó mi fi ọkọ rẹ̀ lẹ́nu ilé tí ó sàn kí máa lórí tí ọ̀lọ́mọ kúnlẹ̀ bó jẹ́ fún alàgbà ní ṣọ́ọ̀ṣì wọn. Kò lè kúnlẹ̀ fọ́kọ o, ṣùgbọ́n yóò kúnlẹ̀ fún pásítọ̀. Mo gbà ládùúgbà lẹ́ẹ̀kan sí, Ọlọ́run mi jẹ́ kí màá yẹn jábọ́. Ọlọ́run dẹ̀ kẹ́ mọ́. Gbogbo àwọn tó ń dúró bíi pé ẹ̀yin náà gbé ẹ lọ tọ́jú ẹ̀, ẹ̀yin náà gbé ẹ lọ tọ́jú ẹ̀, ẹ lọ tọ́jú Muyideen, ẹ rí bí ó ṣe rí, ẹ rí bí ó ṣe ṣe. Ọlọ́run ni máa tọ́jú èèyàn o. Even pásítọ̀ fúnra rẹ̀, Ọlọ́run ló tọ́jú ẹ̀. A lè máa sọ̀rọ̀ back and forth. Ọmọ mi ò sọ ọmọ kékeré, àgbàlagbà ni mí. Èèyàn kan ní mo sọ̀rọ̀ back and forth. Mo lè sọ̀rọ̀ back and forth, front and back. Mo lè balance ohun tí mo ń sọ. Ẹ àwọn làákàyè wà bí tó máa yé. Because you have a lot of dogs on social media that will just be barking and biting the people that are talking.
Alhaji, you are balancing the equation.
Ẹ àti rẹpẹ ni ẹ lè mú fún léṣe ọ̀rọ̀.
So ẹ má bọ́dà pa ẹnìyẹn. À ń gbọ́ yín, sà.
Tó èèyàn láti tí èèyàn bá bá wọn, tí èèyàn bá sọ̀rọ̀ báyìí, àwa tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà sá perfect. Èmi gẹ́gẹ́, I'm not now. I'm not. Àwọn ọmọọṣẹ́ mi kan wà tó jẹ́ pé mo máa ń ṣépè fún wọn ni.
Lémi olórúkọ ò ṣe lórúkọ ló fẹ́ lórúkọ mi. Ṣùgbọ́n kó ló bá ẹ lórúkọ jẹ́ ni. Tí èèyàn kan ò tí ì ṣe nǹkan kan jìnnà báyìí, wọ́n á ti máa dìgbàjú, wọ́n á máa tí ó wọn ò ní pé wọ́n ló nà mọ́ èmi mú nà náà. Ṣáà ní pa wípé lọ́rọ̀ ẹnu ni. Must you fight? And the same thing almost happened there today. Àwọn ọmọ Àgbàlá Gabriel kan ti ṣe bákan sáwọn ọmọ tọ̀dọ̀ mi, àwọn náà fẹ́ máa ṣe ní mo ṣe ẹ ti ya wèrè. Sórí yìí ti dàrú, gbogbo wàhálà tá a kú bá wà ilẹ̀ yìí náà lè dálẹ̀.
Àwọn oní kámẹ́rà òṣì, àwọn náà sáré gbé kámẹ́rà ní Bódìjà.
Overhyping, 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 eye service, eye service. My prayer is this: Àgbàlá Gabriel máa ṣe lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kó máa ṣọ́ra. Ìwá sí fàgbàlá Gabriel nìkan, fún gbogbo àwa tá a bá là ń ṣoore, ká máa ṣọ́ra. Àwọn tá à ń ṣoore fún yìí, wọ́n gbọ́n jù wá lọ. Ọlọ́run ló dè wá mọ́lẹ̀, ló dè wọ́n mọ́lẹ̀ fún wa. Ọlọ́run ó jẹ́ àgúnlẹ̀ ayọ̀. Ìdí mi fẹ́ sọ nìyẹn.
Aláàjì, afẹ́ fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Kẹ́ ẹ tó dé láti sọ nípa bí ọ̀rọ̀ yẹn ṣe wọ́ wá láti ilẹ̀. Ká nígbà yìí lẹ pàdé irú èèyàn bíi ti Muyideen. Ó
Ẹ rí i pé mo ti mẹ́nu bọ̀rọ̀ yẹn náà ní fẹ́rẹ́ńjógí bọ̀, tí wọ́n á sọ tó wà lè yàtọ̀ díẹ̀. Láti ìpìlẹ̀ ń ló yẹ kí ọ̀rọ̀ yẹn ti straight wá. Ọ̀rọ̀ yẹn wà lọ́wọ́ Pásítọ̀ Àgbàlá Gabriel, ọ̀rọ̀ yẹn wà lọ́wọ́ Mr Muideen, ọ̀rọ̀ yẹn tún wà lọ́wọ́ àwọn tó ń dáwó, because Àgbàlá Gabriel yẹn kàn permanently dá dúró tì. Anybody tó bá ti gbé jáde, wọ́n á send owó, wọ́n á send receipt sí ọmọ àwọn tí ń send owó sí ọmọ ọ̀pọ̀lọpọ̀ wọn. À ń torí kí wọ́n lè dá àmọ̀ dáadáa ìní á fi ń send receipt sóhun gangan. Wọ́n lè send owó direct tí wọ́n ní send receipt, tí wọ́n ní mẹ́ni tó send owó. Bí ọ̀pọ̀lọpọ̀ ń send receipt kó lè dá wọn mọ̀, so wọ́n ti mọra wọn dáadáa wípé a wà pẹ̀lú ẹ̀, máa gbé wọn jáde. Irú àwọn yìí gan ẹ̀kan máa béèrè àwọn tí ẹni tí ń ràn lọ́wọ́ ọba sọ, tí Pásítọ̀ Àgbàlá Gabriel ọba sọ, ẹ̀ka náà máa mú fẹ́ wá pé á ilẹ̀ ilé tó fẹ́ kọ́ fún ìwé ilẹ̀ rẹ̀, jẹ́ ká rí ìwé ilẹ̀ yẹn sórí pẹ̀lú wà ńbẹ̀. Ilé tí ẹlẹ́ǹkọ́ fún yẹn, gbogbo materials tẹ̀ bá ń rà, orúkọ ẹ̀ ló yẹ kó máa wá bí receipt, torí ọjọ́ iwájú òun ló yẹ kó máa sign gbogbo receipt yẹn. Gbogbo àwọn òṣìṣẹ́ òun lẹ́ẹ̀ máa kówó fún lójú yín, yóò máa fowó ara rẹ̀ sanwó fún wọn, tí wọ́n fi dá a mọ̀ wípé ẹni tó ní ilé leléyìí, òun ló kọ́lé, òun ló fún wa lówó. Ẹ wá rí yẹn, tẹ bá dẹ̀ máa lọ ra lé fún un, òun lè máa kówó fún, tí ó rà fúnra ẹ̀, tí ó sanwó fúnra ẹ̀. Ẹ kàn wá ń bẹ̀ ni láti mọ́nítọ̀ rẹ̀ ipe tó lọ́n fẹ́ fowó ṣe ló fowó ṣe, kọ́mọ́ tó kọ́ àbùkù bẹ́yìn bọ̀. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n tọ̀? Kò ń ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn ti wọ́ láti ìpìlẹ̀, ó ti wọ́ gan o.
First thing tẹ́ máa ṣe fún Muyideen?
Ìyá tó wáyé pé mo pàdé Muyideen ní ibùbí tí mo ti rí Muyideen yẹn, màá mú Muyideen lọ sí hospital.
Mo mú pankẹ́rẹ́, alájí, pankẹ́rẹ́ tó dà, mo mú, ó yá, dọ̀bálẹ̀, mo dẹ̀ lọ. Èmi ìjà máa ń.
Pásítọ̀ Àgbàlá Gabriel ló ń sọ̀rọ̀ yẹn o. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ tí Pásítọ̀ Àgbàlá Gabriel tí wọ́n fẹ́ sọ láàrin. Ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa.
Mo mú pankẹ́rẹ́, alájí, pankẹ́rẹ́ tó dà, mo mú, ó yá, dọ̀bálẹ̀, mo dẹ̀ lọ. Èmi ìjà máa ń security ti bá wí kémi tó dé, mo bá ti bá wí, ó yá, dìde. Nígbà tó ní wọ́n sọ àbí ń bọ̀ ní wọ́n dé ẹ̀kọ́ ẹ̀ jókòó sábẹ́ jẹ́ wọ́n á jókòó reception náà ní normal day lọ́wọ́ bí alájí àwọn yẹn ṣẹ̀wọ̀n bí ọ̀dọ̀ yẹn jókòó, àwọn yẹn jókòó lọ bó ṣiṣẹ́, wọ́n á jókòó, wàá wọ ọ́fíìsì bó ṣe wẹ̀, wàá mú mi tútù nígbà wàá ní wọ́n ká pé so nígbà tó lẹ̀ ti wà níbí fáyìwò ráyè lọ́wọ́ mi tí ń lọ mọ́, bóyá kí ní ètò wa ń dùn, bóyá ó míìsì nǹkan tó máa ń ṣe níta, bóyá ó ní àwọn nǹkan tó máa ń bá mi mọ̀. Bó ṣe wá ní Tuesday ìyẹn last week yìí, ó kò mí lálẹ́, wọ́n lọ délé. Nígbà tí ilé ò mọ̀ ní Wednesday, mo gbọ́ tí wọ́n ní ó fẹsẹ̀ kọ́ nílé wọn, wọ́n ló ti wá rẹ̀, wọ́n ó rẹ̀ ẹja àfilẹ̀ kó rest wọ́n rẹ̀. Ìyẹn Wednesday àlè ní program àárín Wednesday ẹni wọ́n ló fẹsẹ̀ kọ́, wọ́n ló rẹ̀.
Wọ́n lọ́rẹ̀ àwọn yẹn láwọn yẹn lọ́nà Ẹgbẹ́dà. Ó di Thursday, ó tún yẹ kó resume síbi. Wọ́n tún ní oṣù rẹ̀, àwọn ẹ̀sùn láwọn lọ́nà Ẹgbẹ́dà. Ó tún di Friday. Méjì tí ò lè máa resume síbi tí àjọ ṣe gbogbo ẹ̀, àjọ jáde, àjọ ṣe gbogbo ẹ̀. Ṣẹ̀dẹ̀mọ̀ ìfẹ́ náà ń gbogbo ẹ̀, mo lè fi ọ́lẹ̀ tó tẹ̀sí sọ́ọ̀sì lọ, ìwọ ló yára sọ pé bóyá kan fún ìwọ ló yára sọ. So Thursday yẹ kó resume síbi, kò resume. Kò tún wọ́n tún lọ́rẹ̀ lọ́nà Ẹgbẹ́dà. Meanwhile, ó dẹ̀ lórí ẹ̀, ó dẹ̀ ló fẹsẹ̀ rọ. Àwọn ẹ̀dá ní bó ṣe é rìn lásán bí agbábọ́ọ̀lù yìí pé orí pátápátá lọ. Friday the same thing, Saturday the same thing. Náà bó ṣe wá dé àárọ̀ Sunday, àárọ̀ Sunday tó ń gbé everybody máa wá sí church. Kí ló yẹ kó o ṣe? Wọ́n dẹ̀ kò ní ilé, wọ́n dẹ̀ wá church. Àwọn àrímú ìdí church. Ibi tí mo ti mọ̀ gan nìyẹn. Jẹ́ pé láti Tuesday nǹkan kún.
Ẹ wo àárín yẹn, Pásítọ̀ Àgbàlá Gabriel, wọn sọ àríyàn dídẹ dáadáa o. Ẹ rí i pé wọ́n ní Mr Muideen máa lọ gbá church tí ó fọ́ church. Ó wá ní pé ńgbà tó dọjọ́ Sunday, ìgbà yẹn lòún wá mọ̀ dáadáa, which means pé gbogbo assignment tí wọ́n yàn fún Mr Muideen kó máa ṣe, ilẹ̀ gbígbá ni, ilẹ̀ fífọ̀ ni, toilet ni, everything ni, wọn ò ṣe dáadáa àbí wọn ò ṣe rárá. Tàbí ẹ ti fẹjọ́ sùn wípé àmọ́ rí o, àwọn làwọn ń ṣe fúnra wọn o. Ìgbà yẹn ló tó mọ̀ wípé Mr Muideen ò sínú ọgbà.
Mo kàn mọ̀ pé mú mi ìrí Muyideen, èmi kò rí mọ́ tó ṣẹlẹ̀. Mo kàn mọ̀ pé mi rí wọn lóre, mi rí wọn lóre ní gbogbo tẹ̀sán rò. Sunday kí n dẹ̀rí Sunday wọn àìtí ẹ̀ dúró Muyideen nǹkan ní ọ̀sán àti ṣe kánsẹ́lẹ̀ tó ti ń lọ bí 5:30. Wọ́n ní kó wá church. Kí ló ṣe? Ṣọ́ọ̀ṣì rẹ ni? Àwọn nírọ̀ wọ́n ní kò rẹ o. Wọ́n ní kódà kò sí tó mú lẹ́sẹ̀. Wọ́n ní tó mú lọ́jà. Ẹ bá ń pè wá. Ìgbẹ̀mọ̀ tó gbọ́ pé wọ́n níyàwó gbìngbà síyàwó kó church. Wọ́n níyàwó gbálẹ̀kùn gbálẹ̀kùn gbálẹ̀kùn. Aná ló bá fòkúta gbálẹ̀kùn. Wọ́n náà ń fòkúta gbálẹ̀kùn. Ìwà yẹn wà lọ́wọ́ ẹ̀, alágídí ẹ̀ ní Muyideen. Wọ́n náà ẹ̀mí ò sí bẹ́ẹ̀. Wọ́n náà kànlẹ̀kùn, Muyideen ṣílẹ̀kùn. Wọ́n ní kò ṣílẹ̀kùn fún yàwó. Wọ́n nígbà tó tó gbóhùn bẹ́sìmá tó bá ṣe wedding ló tó ṣílẹ̀kùn. Láti mọ̀ Muyideen láti jọ Tuesday, kí ló borí ẹrù ṣe mọ̀? Inú bí mi, inú bí mi, mo mú pankẹ́rẹ́ alájí, pankẹ́rẹ́ tó dà mú.
Ẹgbọ́n bẹ́ẹ̀ onígbà tí inú bí àwọn mú pankẹ́rẹ́ tó dáa, wọ́n tó pankẹ́rẹ́ sí lára, wọ́n tó pankẹ́rẹ́ sí lára. So bí Pásítọ̀ Àgbàlá Gabriel ṣe ń lù pẹ̀lú pankẹ́rẹ́ ń làwọn ọmọọṣẹ́ náà ń lù. So nínú ọgbà yẹn gangan, Mr Muideen ò níyì kankan, kò níyì kankan. Ẹni tó kọ́lé tí ń gbé bẹ́ẹ̀, tó tó ní ṣọ́ọ̀bù tí ń gbé tẹ́lẹ̀, ra jẹnẹrétọ̀ fún ẹ, bá rajà ṣọ́ọ̀bù ẹsẹ̀ lérin gidi, ọwọ́ adẹni tí wọ́n ń lù jojúmọ́ sọ̀n lọ́wọ́ nílé. Ṣé pásọ̀ mọ́ báyàwó sùn lóòótọ́ bí Mr Muideen ṣe sọ? Kéèyàn máa lu ọkọ lójú ìyàwó, bóòlù yẹn, ọwọ́ wò lè fẹ́ fi kíyàwó yẹn fi mú ọkọ yẹn dẹ́n lójú ọkọ tí wọ́n ń lù, bóòlù ìyàwó àtẹni tí ń lù ṣe rí àti ìyàwó àtẹni tó ń lù? Mr Àgbàlá Gabriel, báwo la mẹ́rin ṣe jọ rí àwọn ọlọ́pàá àtìyàwó náà? Ẹrú ni Mr Muideen lọ ṣe mẹ́yẹ, ẹrú ló lọ ṣe o.
Ẹni Muyideen Àgbàlá Gabriel.
Let me tell you, even after leaving this place, tí ọmọ jẹ́ ni. Bí òkú rẹ̀ bẹ́ẹ̀,
Àwọn yóò ti bẹ́ẹ̀.
Yóò kú ìrònú. Bàtà mi rà, kó kí á ti bọ́ta. Àwọn ìrà. Wọ́n ní ẹ àlùfáà, but you need to sign. Gbogbo owó yẹn ti sign. Ẹ bá sign ẹ̀ wọ́n.
Ní ibi tí wọ́n dé yẹn sí yìí, ibẹ̀ ni bàbá wa Oríyọmí Hamzat, ibẹ̀ ni wọ́n ti give order wípé kí Mr Àgbàlá Gabriel kàn máa sáìn ìwé ilé rẹ̀, kàn gbélé lọ́wọ́, kàn máa sáìn ìwé ilé Mr Muideen, kàn gbélé lọ́wọ́. Ẹ wo ọdún tí Mr Muideen ti ń gbé bẹ́ẹ̀. Kákà ẹ jẹ́ ká bú pẹ̀pẹ́ at least 6 months. Kéèyàn gbé ibì kan fún 6 months, wọ́n fi ralẹ̀, wọ́n fi ní wọ́n kọ́lé láti bẹ̀rẹ̀ dópin, wọ́n fi sílé, ó fi ṣègbéyàwó, orúkọ rẹ̀ ò sí níbi ìwé ilé ìwé ilẹ̀.
Kò níwèé ilẹ̀, kò níwèé ilé. Sóun ló ní ilé yẹn lóòótọ́? Òun kọ́ ló ní. Ìwé tí a ń ṣe fún yìí gan ṣe yìí, sóun ló ní àbó òun kọ́? Ẹ rí i pé Mr. Muideen ti sọ pé òun kọ́ lòun nílé. Ní one and one pẹ̀lú Mr. Àgbàlá Gabriel pẹ̀lú Muyideen, àwọn ọmọ tí wọ́n sọ pẹ̀lú ara wọn, Muyideen ò lè sọ̀rọ̀ nú ẹ̀ tán. Ọ̀rọ̀ one and one ti wà ń bẹ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Lẹ́yìn bá dẹ̀ rántí, ẹ rí wípé máa nǹkan náà yọjú ní time yẹn tó lọ lẹ́sẹ̀ tẹ̀wọ̀n dé, tó ní pásítọ̀ lòun, tó lóun máa Àgbàlá Gabriel ní chọ́ọ̀chì kan, branch wọn kan tó wà ní ọ̀dárúkọ rẹ̀ lẹ́kọ̀ọ́, tó ní pé Mr. Àgbàlá Gabriel tí òun ti wá wá sínú ọgbà rí, tó ní káwọn gírígànkù rẹ̀ kún ó bò òun. Ẹ pé máa yẹn sọ̀rọ̀ ńgbà yẹn náà. Ẹ wọ́n ní àwọn ẹrú kú ló ń tẹ̀lé Pásítọ̀ Àgbàlá Gabriel, gẹ́gẹ́ bí mọ̀ yẹn ṣe sọ ní time yẹn allegedly. Irú ìwà wo la mọ̀ tí wọ́n ń hù sí Mr. Muideen? Ara wọn náà ní lu Mr. Muideen yìí. Ṣé gbogbo tí Àgbàlá Gabriel bá bá Muyideen sọ ní privately, ṣé Muyideen lè sọ síta tán? Kò ní lè sọ. Mẹ́jẹ̀ ká tara wa, yọmọ bẹ̀rù ẹ̀mí ẹ̀, kò ní lè sọ tán. Ìlọ́jẹ́ kọ́ ọ sọ. Ẹ jẹ́ ká wo ibi tí wọ́n ti ń fún un níwèé lé. Ẹ jẹ́ ká gbé àárín yẹn yẹ̀wò dáadáa. Wọ́n á fún Mr. Muideen níwèé. Up till now, Mr. Muideen sọ pé òun kọ́ lòun nílé, òun kọ́ lòun nílẹ̀. Kí ló dé tí ò ti ta lé yẹn kó wúlò fún tí tó fi ń tọrọ owó? Torí fídíò tá a wò tán yìí, àwọn alákọ̀ọ́kọ́ tá a wò yẹn, lẹ́yìn ìgbà tí Sister Mọ́rẹ́níkejì yìí ni wọ́n ṣe fídíò yẹn. Inú oṣù yìí wọ́n ṣe, inú oṣù yìí náà ṣe fídíò yẹn, kì í pọ́ pẹ́. Èyí tá a wò tán láàsì yìí ló ti pẹ́. So méjèèjì ẹ̀tọ́ alákọ̀ọ́kọ́ tá a kọ́ wò yẹn, oṣù yìí ni wọ́n ṣe lẹ́yìn tí case Sister Mọ́rẹ́níkejì kí wọ́n tó wá fi ń tọrọ 1 million fún Mr. Muideen. Kí ló tí ò lọ ta lé yẹn? Ilé yẹn wọ́ ti bí 7 million, 10 million jù bẹ́ẹ̀ lọ. Ilé yẹn wọ́ ti bí 15 million, 20 million. Kí ló dé tí ò lọ tà á kó gbọ́wọ́ sápò tó lóun kọ́ lòun nílé? Wọ́n dẹ̀ ní tí wọ́n ti gbéwèé fún oníwèé wà lọ́wọ́ òun, ṣùgbọ́n nǹkan lòun nílé ní ti ń sọ yé e. Fídíò tí mo wá ń sọ, ẹ jẹ́ kí n mú yẹn náà wá fún wa. Ibi tá a ti rí wípé Pásítọ̀ Àgbàlá Gabriel ó máa ń gbowó lọ́wọ́ àwọn tó bá gbé lọ bẹ̀ yẹn, ó níwà tiẹ̀ lọ́tọ̀. Ẹ rí i pé ti Mọ́rẹ́níkejì yìí sìn, wọ́n ń dínà pé gbogbo tí Mr. Sister Mọ́rẹ́níkejì ń ṣe pòun ló ń ṣe fúnra ẹ̀. Ẹ dẹ̀ ní pọ̀ jẹyọ níbi tí Mr. Muideen yìí náà. Assignment tí wọ́n fún ni, kì í ṣe pé wílílẹ̀ ni Mr. Muideen ṣe. Owó tí Sister Mọ́rẹ́níkejì ń ná sínú church, wọ́n mandate ẹ̀ ni, allegedly bá ṣe ń gbọ́, kò ń ṣe pé láti inú ẹ̀ ní ti ṣe. Màá wá mú fídíò kan wá fún wa ká wò ó, ká wá judge fídíò yẹn. Ògùn púpọ̀, jẹ́ kí n wá lọ ká wá fi judge pé ṣé Pásítọ̀ Àgbàlá Gabriel, ṣé wọ́n ń parọ́ ni àbí wọ́n ń sòtọ́. Yà, mo ti rí fídíò yẹn, mo fẹ́ ká wo fídíò yìí. Tàbá wá wo fídíò yẹn, mi ò ní sọ̀rọ̀ o. Fídíò yìí ògùn púpọ̀, ẹ wá jẹ́ ká wò ó. Tá bá ti wò ó débi tó yẹ kó dé, ká wá finú ara wa judge ẹ̀. Ṣé àwọn tí ń gbowó lọ́wọ́ wọn tí wọ́n tó ń náwó padà sínú church, sóun ní ń force wọn pé kí wọ́n máa sanwó fáwọn kan ni, àbáwọn ni wọ́n ń ṣe tọkàntọkàn ara wọn? Ṣé Mr. Muideen ní ń fọ toilet, ní ń fọ church, ní ń gbá church látọ̀ka rẹ̀, àbí wọ́n fún l'assignment? Ṣé Sister Mọ́rẹ́níkejì sóun lọ dáná fúnjọ, sóun ní ń fowó lẹ̀ fún wọn pé ọ̀gá ẹ̀pọ́n lè pónú ọkọ̀, ọ̀gá broke ìwá ṣe ẹ̀yìn ṣe, sóun ní ń fowó lẹ̀ pẹ̀lú ìfẹ́nu rẹ̀, àbí wọ́n ń force ẹ̀, àbí wọ́n mandate ẹ̀? So ẹ jẹ́ ká wo fídíò yìí kó jẹ́rìí sí i.
Obìnrin nínú àánú tó rí gbà lánàá, ó tún ṣàánú, ó ṣàánú. Obìnrin ló ṣàánú nínú àánú tó rí gbà lánàá, ó ní mo gbé lánàá, so ó dẹ̀ gbọ́dọ̀ ra àánú gbà. Ẹ máa lọ, Olúwa ṣe. Obìnrin tí mo gbé ní ìrọ̀lẹ́ àná, ẹ wọ́n fún un níbi sàbí nǹkan, ó wá ní àwọn olóògbé sọ pé kọ́mọ̀ gbàtà sàtọ̀ wá èmi ti ń awó láti àárọ̀, so èmi dẹ̀ rí. So ẹ̀yẹn dúró báyìí tí wọ́n lọ tẹ̀lé mi ò tí ì pẹ́ yẹn, àwọn tí mo pè ní Ọ̀yá ọ̀yá, mú owó yẹn wá. Obìnrin yẹn dà? Ẹ dá mi lóhùn. So ẹ fún máa yẹn 10,000. Bá kó 2,000 yẹn down down down. Kó 2,000 wá lónìí. 5,000 ẹ ṣe bí ìdàpọ̀. Ẹ tí ọkọ bá ń ṣe fídíò yìí náà ṣe rí, we have a lot of things to do. Ọlọ́run dá wa láti ru ẹrù ọmọlàkejì ara wa. Bíbélì pé ẹ máa ru ẹrù ọmọlàkejì yín, be your brother's keeper. Ẹ dẹ̀ má gbàgbé pé First Timothy 6:6, wà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, ìrì ńlá ni, torí àwọn òmò nǹkan wáyé àdẹ̀ní mú nǹkan lọ. Bí a bá ní oúnjẹ àti aṣọ, ìwọ̀n yìí yóò tẹ́ wa lọ́rùn. Now a kó nǹkan lọ síbi kan, ó dára nǹkan tọ́lọ́run bá fún wa ní ayé yìí ká lò fún ọmọlàkejì. Mo fẹ́ bẹ̀ yín, ìwọ̀n bá àwọn tẹ̀ sà, èèyàn lè sùn lálẹ́ kó má jí láàárọ̀ ọ̀la. Ìyẹn lè ní 10 million ní àkáǹtì lálẹ́ yìí, kó sì má jẹ́ òní ó nà mọ́ láàárọ̀ ọ̀la. Mi ò dẹ́rù bá ẹnikẹ́ni. That is life. Ẹ understand the ayé pé life is unpredictable. Anything can happen to anybody. Ẹ já ràn wọ́n lọ́wọ́ kán lọ ṣe tó káwọn náà kán ìwọ̀nba tí wọ́n lò láyé kán fi àlàáfíà lò ó. Ẹ jọ̀ọ́.
Ṣe rí nǹkan tèmi lè sọ lórí ọ̀rọ̀ fídíò.
Ẹ ti rí bẹ́yẹn. So àwọn tó gba owó fún ló tó ń force wọn pé kán máa fẹ́ nìkan níye kan, fẹ́ nìkan níye kan. Ẹ wá rí yẹn, ó dẹ̀ ló ń gbé wọn jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Owó tó ní kálukú bá gbà yẹ pé náà àkáǹtì ẹ ní ó máa gbé lọ. Ẹ wo fídíò yẹn bẹ́ẹ̀ sọ, ẹ jẹ́ káwọn náà fi náà kan fi jọ́ọ̀jì ẹ̀. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tí ẹ̀ ń tẹ̀lé mi bọ̀. Mo lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ fi fídíò ránṣẹ́ wípé kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Ọwọ́ wátàwátà tá a máa ṣe, tá a máa sọ lórí ẹ̀ náà lásọ yẹn. Á dẹ̀ rí nǹkan ẹyọ kan àbí méjì á rí fi kọ́gbọ́n mẹ́ wípé ibi tí ayé ń lọ, tí èèyàn bá há, kò sẹ́ni tí ó lè há. Kọ́lọ́ má jẹ́ ká há. Àwọn tó wá há, kọ́lọ́ kó fún wa ní àlùyọ. Ká má torí wípé a wà nínú ìṣòro kan àbí kejì, ká má lè sọ kan wa jáde, kó máa jẹ́ pé tí wọ́n padà wá gbélé wa lọ́wọ́ yóò wá worse ju condition tá a wà tẹ́lẹ̀ lọ. Tí ó lé wọ̀ náà kò ní bàjẹ́, jíjẹ mọ́ kò ní nira. Ẹ̀ ń tẹ̀ bá ti subscribe lórí channel yẹn, jẹ́ ká subscribe fa. Àwọn fídíò tí ń jáde, ẹ̀ rí i pé làwọn èèyàn tó pa àwọn ń gbádùn rẹ̀, àwọn kẹ́kọ̀ọ́ ń bẹ̀ lẹ́tọ́ fi fídíò ránṣẹ́ sí wa. Bí fídíò bá ti ń jáde, kó má lè fò wá ru, kó máa bọ́ sí wa lọ́wọ́. Tá bá ti ń post short táwa lórí live, táwọn èèyàn ń comment, ẹ̀ reply to comment, káyọ̀tì máa rí ní kíákíá ní channel wa. Ìsàlẹ̀ fídíò yìí, ẹ wò lọ́wọ́ tún pátápátá, ẹ̀rí tán kọ subscribe, subscribe. Ẹ jẹ́ ká fi ká tẹ lórí báyìí, yóò padà yóò di subscribed, subscribed, yóò gbèdé sẹ́yìn, yóò gba àgùn sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á paradà, á wá di aago 3, yóò wá tó wà látòkè wá sálẹ̀. Ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ wọ̀ tún fóònù yín, ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ wò sí tó kí ẹ pátápátá. Níbi fóònù mi wọ́n kún inú ẹ̀ dúdú, níbi fóònù mi wọ́n kún funfun, wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní kẹ́ẹ̀tẹ̀. Tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, ẹ ti gba notification nìyẹn. Subscribe yóò fún yín lórí ẹ̀fẹ́ láti padà sẹ́yìn àwọn fọ́nrán tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn láti máa ń pariwo wípé kí fídíò tuntun ó lè yé yín dáadáa. Tẹ́ bá wò, tẹ́ tún wò, ẹ wá padà sẹ́yìn lọ sórí channel. Àwọn fídíò tá a ti ṣe, ká tó ṣe lé, ká tó ṣe lé, ká tó ṣe lé, ká tó ṣe lé, ẹ wá wò lọ sẹ́yìn gbáà. Ibi tílẹ̀ Yorùbá ti ń bọ̀ wá, ibi tọ́lọ̀ yìí ti ń bọ̀ wá, yóò wá yé wa yéké. Ibo ló dé, ibo ló dojúkọ, ẹnìkan ní ṣàlàyé fún wa, yóò yé wa ní yéké. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, ẹ̀ bàbá mi, ẹ̀ màmá mi. Jíjẹ mímu ò ní nira o. Owó tá a fi ra dátà náà ní fi wọ́n wa, owó tá a fi ń tẹ ò ní rọ, a ò ní bọ́ sọ́gbẹ́ ẹ̀wọ̀n, àní há àwọn tó ti Ọlọ́run kó wọn yọ. Ẹ ṣé gan, ẹ jẹ́ ká tún máa retí omi.